Kẹ́mi wá wọ́n òwe. Ọmọge mòwe, ọmọge mòwe o, ẹ bá tètè sọ fún wọn kàn gbọ́n kóhun tí ó dá kó dá, ìwà gbèrè ká ṣe nà bí kò dá ní. Òdòdó ṣàlóbìnrin o tí kì í pẹ́ràn dẹ́dá màmá hùwà kíwà kan. Ọkàn ló wà àtẹgbẹ́kẹ́gbẹ́ àgùntàn tó bára báyà mi àjẹgbẹ́ o ṣẹ́ẹ̀rì wá wọn. Ọmọge mòwe, ọmọge mòwe, ọmọge mòwe o, ẹ bá tètè sọ fún wọn kàn gbọ́n kóhun tí ó dá kó dá, ìwà gbèrè. Ohun wo mi mo ń wẹ̀ ìyẹn ò máa lẹ́jọ́ nínú. Ohun tó ń tẹnu wa jáde ṣóhun máa gángan máa lẹ̀ṣẹ̀ o. Ohun tá jẹ sẹ́nu ẹni ṣóhun máa kọ́ lẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹni ń ṣohun tí ò dá ó kú mọ̀ pé kò máa dá. Ẹni burú mọ̀ ẹ́ ṣẹ́ ń rí wọn. Ọmọge mòwe, ọmọge mòwe, ọmọge mòwe o, ẹ bá tètè sọ fún wọn kán gbọ́n kóhun tí ó dá kó dá, ìwà gbèrè ká ṣe nà bí kò dá ní. Ẹ̀yà wí fún tó ń gbọ́ orí ló kó yọ. Ẹni àsọ̀rọ̀ fún tó gbà ó ẹ̀dá ló kó yọ. Ẹni máa sọnù láyé mi. Wọn kì í gbọ́ kìlọ̀ gbàbí má gbàbẹ̀ yẹn gbàbẹ̀ má gbàbí kẹ́dá máa má sọnù má ní.
Kí ló ṣe tó ń bọ̀?
Ẹlẹ́lẹ́ ló wà lọ́sítítù. Àwọn dókítà dé ní pé tí mo bá ti mú wá pé wọ́n ní treat ẹ̀.
Ọmọlúàbí yé ń fira ẹ jẹ̀yà. Ṣé o ti rí gbogbo èyí tó ń ṣe? Àwọn èèyàn wà lókè. Mo kàn láti ní kó dúró kì í sáré àtẹ̀sí ẹni. Ṣé o ní gbogbo àwọn bíi Fẹ́mi J-Plum, tí o rí K-Money, everybody, gbogbo àwọn Kúnlé Pólì ló wà lókè. À ń ṣe meeting union lọ́wọ́ ni. Ṣé o ti rí gbogbo eléyìí tó ń ṣe? Má sọ̀rọ̀ ẹ di bẹ́gà, jẹ́ kí n tọ́jú ẹ. Kó o bẹ̀rẹ̀ sí ń jẹ́wọ́, kó o bẹ̀rẹ̀ sí ń jayé, kó o rówó ná. Kò dá mi lóhùn o. O ti ṣe, o ti jẹ́ lọ nìyẹn. Gbogbo eléyìí tó ń ṣe yìí, ọmọ ọlọ́wà fúnra ẹ níyà jẹ ọmọlúwàbí.
Ẹ̀yin àtẹlẹlẹ báyìí lè ṣe wá.
Ìwọ fọ̀rọ̀ ẹlẹ́lẹ́ sílẹ̀, fọ̀rọ̀ ẹlẹ́lẹ́ sílẹ̀. Ọmọ tèmi lẹ́lẹ́lẹ́, ìwọ fọ̀rọ̀ ẹlẹ́lẹ́ sílẹ̀. Secret lover ló ń pè é, ò ní láti láòdì rárá. Ṣé òun gbádùn mi? Kọ̀ nígbà o ti gbọ́ kó bẹ̀rẹ̀ sí ń jayé.
Bóyá kí màá sì máa lọ máa rò ó náà.
Kí ló rò?
Ẹ jẹ́ kí n lọ máa rò ó.
Ìyẹn gbójú mẹ́. Èló gan la ń sọ̀rọ̀ nípa yìí?
60,000 naira.
A fún ẹ 200,000.
Ẹ́ mo fọ́.
Mo ní kó má sọ̀rọ̀ jù. Wo, mo ní meeting pẹ̀lú àwọn èèyàn lókè. Wàá wá tẹ̀lé mi lọ sókè nsìn. Màá fún ẹ check 200,000 kó tètè lọ káàṣẹ kó lọ lò. Bọ̀ tó bá ti sọ fún mi pé o ti gbọ́, o ti bẹ̀rẹ̀ sí ń jayé nìyẹn.
Ẹ̀mí
Ẹ bá tètè sọ fún wọn kán gbọ́n kóhun tí ó dá kó dá, ìwà gbèrè ká ṣe nà bí kò dá ní. Ẹ̀yà wí fún tó ń gbọ́ orí ló kó yọ. Ẹni àsọ̀rọ̀ fún tó gbà ó ẹ̀dá ló kó yọ. Ẹni máa sọnù láyé mi. Wọn kì í gbọ́ kìlọ̀ gbàbí má gbàbẹ̀ yẹn gbàbẹ̀ má gbàbí kẹ́dá máa má sọnù má ní. Ṣẹ̀ǹráyé wọn ìwà náà bí.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Ìwọ náà mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò kí ń dá jẹun. Tí mi ò bá rí ẹ, mi ò lè jẹun. Kí ló dé tó jẹ́ pé mi nìkan ni mò ń dá jẹun? Jẹ́ ká jọ jẹ́ náà.
Ibi ọ̀pá mi kò tiẹ̀ wù mí kí n jẹun rárá. Ó ṣàmù para mú mi ò yá. Ìyẹn gan-an ló jẹ́ kí n máa ronú sí i. Ó dẹ́rù bí mo ṣe máa lọ bá wọn lọ́la kí n lè máa tọ́jú wọn. At least bí a week o àbí 5 days or 7 days kí n tiẹ̀ ṣe lò lọ́dọ̀ wọn náà. Ó ṣàmù kí n lè fi take care wọn dáadáa.
Ju gbogbo ẹ̀ lọ náà, okùn la fi ń gbé títà. Tí ò bá jẹun, ó ò lè tọ́jú aláàárẹ̀. Ẹni tó bá dẹ̀ máa tọ́jú aláàárẹ̀ rí, onítọ̀hún yẹn gbọ́dọ̀ jẹun kánú. Torí ìdí èyí, darling, ó ní láti jẹun ni o. Tó bá ṣàjẹ́ wípé mummy tèmi náà ló wà nínú condition báyìí, inú mi ò lè dùn. Ìyá ẹ̀ náà ìyá mi ni, ìyá mi ìyá ẹ̀ ni. Ìwọ náà dẹ̀ mọ̀ pé mo like mummy. Mi ṣáà lè máa gbàdúrà kó máa sùn sórí àárẹ̀, kó máa dùbúlẹ̀ àìsàn. Darling, súnmọ́ mi, jẹun náà. Tó bá jẹun, àfarabalẹ̀ á sọ̀rọ̀. Bàbá ṣe máa lọ bá mummy. Mo lè tẹ̀lé ẹ lọ. Tó bá fẹ́ kí n tẹ̀lé ẹ lọ, máa tẹ̀lé ẹ lọ.
Kò tiẹ̀ ní kò tẹ̀lé mi lọ. Ìwọ ṣá máa jẹun.
Mi ì lè jẹun bí mo ṣe wà yìí.
Tí o bá ti jẹun, èmi náà lè jẹun yẹn. O gbọ́dọ̀ jẹ ilé. Tí o bá wá jẹun, o gbọ́dọ̀ jẹ ẹran.
Mi ò jẹ jàre.
Jẹ́ kí n fún ẹ lẹ́ran. Ó ṣe ní jẹun. Jẹun, jẹ́ n fún ẹ lẹ́ran. Mo ṣáà ní yó ẹran.
Mi ò jẹ.
Dání.
Ah,
Ṣé pé o tún jẹ ẹran?
mi ò jẹ o.
Wá.
Ṣebí màá ṣáà lọ sọ́dọ̀ mọ́mì láàárọ̀ ọ̀la, àbí?
Ó di dandan kó lọ náà. Màá mú tẹ́tí ìkan náà àwọn boys mi lórí ìta. Mo tún ní kó bá mi arrange owó kan. So wàá lè mú lọ fún wọn. Anything tí wọ́n bá need, wàá lè yọ ọ̀nà owó yẹn wàá lè ṣe. Ṣùgbọ́n bó bá ṣe lọ, ṣàpè mí lórí fóònù. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́, ṣe ọkọ mi.
O lè relax náà kí n sáré fi jẹun tán.
Chairman, mo fẹ́ sọ fún yín pé mo máa lọlé láàárọ̀ ọ̀la.
Ìwọ ló tún gbédè àárọ̀ làbá wò. Àjọ l'agreement pé a máa lọ one week bí. Èmi dẹ̀ ṣe ní 3 days. Díẹ̀ ká máa jayé lọ. Ṣé o mi ò like èyí tó tún gbé wọlé yìí o. Mi ò like ẹ̀ rárá nìyẹn. Ah.
Èmi náà mọ̀ pé agreement one week la ní. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ understand pé mo parọ́ fọ́kọ mi pọ́dọ̀ mọ́mísí mi ni mò ń lọ ni. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan torí ọjọ́ mi o.
O ò tí ì fi mí lẹ̀ ló ti ń miss ẹ. Wàá gbà pé fi ẹ́ lẹ̀. Ọmọ ń gbádùn ẹ bá mi ṣe sùn. Má kì á máa sán.
Ẹ ló ọkọ mi. Ah, báwo ni ká sàn? Mo wà okay, àbó rí akútọ́jú. O fẹ́ bá mọ́mí sọ̀rọ̀? Mo sáré lọ sí next street. Mo lọ sí chemist tó wà ní next street. Mo lọ get àwọn oògùn kan fún mọ́mísí mi. Ah, okay, tí bá ti délé má worry, màá pè ẹ́ so that wàá lè bá mọ́mí sọ̀rọ̀. Okay, ó ṣe díẹ̀. Ṣorí pàrọ̀ nǹkan tí mò ń sọ fún ẹ lélẹ́yìí sí.
Ara èmi gan ò gba gbogbo eléyìí. À ronú sọ yìí gbogbo ṣe máa kó wá finally ni o. Torí mi ò lè continue báyìí o. Mi ò lè. Ó ti dùn. Kí ló ń wò? À, ó ti dùn. Jẹ́ kí n tọ́jú ẹ̀. À, ọlọ́wà jẹ́ n tọ́jú ẹ. Mi ò like orúkọ.
Ó dàbí pé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Ní kí ni?
Ọkọ mi ló pè mí.
Ìwọ má worry. À, ṣìbẹ́lẹ̀ lẹ́ni.
Èmi ṣáà ń lọlé, mo ń lọlé láàárọ̀ ọ̀la. Mo ń lọlé láàárọ̀ ọ̀la.
Màá lùlẹ̀, má worry.
Ìyá Tọ́lá ni tí ò sí, kí ló ṣẹlẹ̀?
Daddy Tọ́lá ni, Daddy Tọ́lá ni, Daddy Tọ́lá ni, ẹ mélòó ni mo pè?
Ẹ́ ẹ́ kí ló ṣẹlẹ̀? Ní tó bá fẹ́ sọ ní kò sọ, èwo ni kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ṣé o rí pé o fẹ́ dójú tì mí láàárín ẹbí báyìí?
Ah, ọlọ́mọ máa dojú ti gbogbo wa, irú ọ̀rọ̀ wo nu? Kí ló ṣẹlẹ̀? Kí ló bá dojú tì?
Owó tó ní kí n bẹ́ẹ̀ yá, ẹni tó ní owó ti fẹ́ gba owó ẹ̀. Mo dé sọ fún ẹ pé ó fẹ́ fi owó ìrajà ni. Ó tásìkò tó yẹ kó o dúró padà ń sìn, ó dá padà.
Bó lọ sí sọ̀rọ̀ báwọn sọ̀rọ̀ bí ẹni para ta ni bí ẹni pé gbogbo bí tí ń lọ náà kọ́ ni mò ń ṣàlàyé gbogbo ẹ̀ fún ọ ni. Sọ wá yẹ kí wọ́n máa gbé bọ̀ọ̀lù ẹ̀yìn wá bá mi níbi iṣẹ́. Ah, so àti bá sọ̀rọ̀ nísìnyí pé ẹ báyìí báyìí o, ṣe bọ́ tí wàá gbé wáyé sọ fẹ́ kọ́ máa yẹ̀yẹ́ mi níbi iṣẹ́ ni.
Mi ṣe ní gbé wá bẹ́ẹ̀ ń biṣẹ́. Ṣé bá tẹ̀yàn fún mi lókun lọ́rùn? Ó ní kí n má gbé wá bẹ́ẹ̀ ń biṣẹ́. Bóyá ò lè lọ bá sọ̀rọ̀ fún ara ẹ̀.
Tó bá jẹ́ yìí ń bá sọ gbàdúrà mọ̀ pé ẹ ìyá náà mi ẹ kò kalẹ̀ wẹ̀dọ̀ má bó o ní sẹ́ ẹ àná mi gidi ẹ wẹ̀dọ̀ má ẹ gbẹ̀lẹ́.
Ẹ sà, ẹ sà, sà, ẹ sà, ẹ kú iṣẹ́ náà sà, ẹ sà, ẹ sà.
Inú mi tẹ̀ tún wá dùn pé àjọ ọmọ club kan náà ọ́fṣẹ́sì sẹ́rí bọ́ọ̀lù tá a gbá last week o tá a gbá báyìí matic ó dún ní gbà. Ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ni pé kó tó di pé owó mi gbé wá sí ọ̀dọ̀ mi lóòótọ́, owó tí ó gbà lọ́wọ́ yìí ẹ òun gẹ́gẹ́ ló fowó òun bò lásì. Àmọ́ ṣé wá ló yẹ kémi náà ti dá owó òun padà, iṣẹ́ tí mo fi owó ṣe ni owó ò tí ì padà.
Ṣé wọ́n ṣàlàyé fún yín pé mo fẹ́ lọ síbí báyìí?
Ó ṣàlàyé, ó ṣàlàyé, ó ṣàlàyé. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé owó àjọ tó tún wá yẹ kí n kó fún yín, bí mo ṣe gba owó àjọ báyìí ni ìkan náà àwọn ọ̀rẹ́ mi tájọ ń ṣiṣẹ́, ọmọ yẹn kàn ń bọ̀ láti school ni, ó kàn ń check work, ó ń check work, ó ń check work, tó fẹ́ rìn débi pé pé kóun sọdá títí báyìí, ọ̀kadà kan kálẹ̀ ni gbàá. Bí gbogbo èèyàn àìbẹ́ ni pé wà ń bẹ̀, bí gbogbo èèyàn náà ṣe ṣe
Sister mi, ṣẹ́yìn ò gbọ́ sí ni?
Mi gbọ́ nǹkan kan.
ẹ òun ò gbọ́, ó ṣe gbọ́ ni. Ẹ ọmọ ilẹ̀ wa mo wá fi owó ràn wọ́n lọ́wọ́ pé ojú ní rojú ṣàánú, owó ni mo wá kó fún wọn.
Kọ́rin ni. Ìfọ̀ àgbà tẹ́mi gan fún wọn lọ́rùn dáadáa náà ṣe mú mi bọ̀ pé kí n wá bá yín. Ẹ wò ó ti kọjá báyìí wò ó, ẹ jọ̀ọ́ sà. Mo ní láti lọ.
Ẹ màá bá yín ẹ wò ẹ kàn fún lọ́rùn pa ni.
Sà.
Tó ti yé yín, èmi gangan mo lo owó. Sẹ́rí tó bá di oṣù tí ń bọ̀, owó yín ó ti wà lẹ̀. Kó má jẹ́ Dubai nìkan lẹ fẹ́ lọ, kẹ́ fẹ́ lọ Singapore, kò sí kan, kẹ́ fẹ́ lọ Sáàkì, ààyè gbogbo ẹ̀ ó ti yọ.
Mo kẹ̀ fi mí sọ́kàn gan. Ẹ kì í ṣe ẹni tí mo lè wojú ni mo mọ nǹkan tí mo lè ṣe o.
Àgbà tẹ̀ tí ẹ ìgbà tẹ̀ kìí ṣe Chris Daniel, èmi gan ẹ lè wojú. Ẹ ó ti ẹ kí ni kán bá yín mú wá?
Gbàbí má gbàbẹ̀ yẹn, gbàbẹ̀ má gbàbí, kẹ́dà máa má sọnù má ní. Ṣẹ̀ǹráyé wọn, ìwà nàbí káṣàgbére ṣoṣo.
Afúnni máa wọ̀ bẹ̀ ẹ wò ó lẹ́lẹ́ ní ọba ogun gáràjì ẹ jẹ́ níṣà ìyàrá yẹ ẹ tí ẹ̀ka ọkọ̀ wà fún ẹ ládùúgbò wa ní mọ̀wé.
Ẹ lọ́wọ́ ṣe kí ni?
Ó dá ogun gáràjì rú nìyẹn.
Ṣáàmù ṣáàtì ní báyìí. Wọ́n lọ́lọ́ da ṣáàmù ẹlẹ́lẹ́ da gáràjì rú. Alẹ́lẹ́lẹ́ níwájú yìí. Ókè. Bàbá rẹ̀ sùn náà. Bàbá kò jọ lákè. Wọ́n fi ọ̀rọ̀ bá ṣe lẹ́rìí kò jọ lóko. Ó fi ọ̀rọ̀ rẹ̀. Look, bàbá where you dey talk? Where you dey stay? Who fẹ́? Ayé ayé.
Ọ̀gbẹ́ni ṣìlọ́sí ṣé àlọ́ mi sílẹ̀ kò jọ lákè kò jọ lóko.
Ẹlẹ́lẹ́ mélòó lára ó kéré gan tó bá bá ẹ máa rí lẹ̀. Ọmọ wa náà ni, ọmọ wa ni ẹlẹ́lẹ́ ẹlẹ́lẹ́ ẹlẹ́lẹ́. Kí ló gbé, kí ló gbé, kí ló ń gbé tó ń jó lọ́wọ́ ẹ fi lẹ̀.
Ọlọ́run àti ṣọ́ọ̀ṣì náà kò jọ lákè o. Student ló kí o. Student máa kí. Bàbá anybody. Èmi náà kà á gbogbo ọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ń tẹ̀ ṣe rédèdè? Ọmọ tó bẹ̀rẹ̀ ní tẹ̀sẹ̀ lọ́wọ́ yìí. Sọfẹ́ tẹ́ni, wọ́n ní sọfẹ́ tẹ́ni. Owó lè máa gbé ẹ mọ́ o. Owó lè máa gbé ẹ mọ́ lọ́wọ́ ṣe játijàti o. Wọ́n ní máa ṣe ilé ayé ló ń gbé tí ọba ṣe tó dòde ọ̀run. Ó ti dalẹ̀ ògún. Ògún náà ti fẹ̀jẹ̀ rẹ̀ ni èmi ni mo sọ bẹ́ẹ̀. Owó ayẹ́fẹ́ ti fẹ́ o láti rí fúra díẹ̀. Ìwọ lọ bá ìyàwó mi lájọṣepọ̀. Olóòtú ẹ̀ṣọ́ ìyàwó mi wò. Olóògbẹ́rù ìyàwó mi àdùtẹ́mi mọ̀ ní kọ̀rọ̀. Ìwọ ló tú òun gbàgbà. Ó máa bá lọ ni. Kí ló ṣe é tó ṣe bí wèrè?
Ìyàwó tiẹ̀. Flẹ́kì Flẹ́kì wà ń bí ọmọ náà sẹ́ẹ̀tì ṣó ara ẹ̀jẹ̀ rí ọ̀nà sórí kò sí ìkò tá a fẹ́ fi ọmọ ẹ ṣe nílùú Mòwe ń bí, nílùú Mòwe ń bí. Àwa la ní Mòwe, àwa la pàṣẹ Mòwe, kò sọ̀rọ̀.
Ó kí ló ṣe dẹ̀ ṣe bẹ́ẹ̀ ọmọ skul? Kí ló ṣe dẹ̀ ṣe ẹ̀ màmá náà? Àbáyé ẹ̀rọ bàjẹ́. Àwọn ọmọ skul. Nínú kẹ̀lẹ́ sọ bí ọmọ sí student náà pẹ̀ mí mi ò kí ṣe ọmọ skul. Ayé ẹ̀ bá wọn ìwọ bá sì ṣé òun náà yàtọ̀ ló bá sọ̀rọ̀. Ó ní ó èmi ni mo pa ẹ́ fúnra mi.
Sáyẹ̀
Iṣẹ́ bàbá ti pa.
ọmọ wa náà.
Lọ bèrè mi lọ́wọ́ Saipon dada. Ní gáyéjì mọ̀wé yìí, lọ bèrè mi lọ́wọ́ hamburger. Bèrè mi lọ́wọ́ ẹlẹ́rẹ́dú. Bèrè mi lọ́wọ́ agbára gbogbo mọ̀wé. Tó bá bí wọn dáadáa, wọ́n á jẹ́ kó máa yí ẹ wípé èmi ẹlẹ́lẹ́. Mi ò ṣe é tọ̀, elébolo tó tọ́ mi jọ sí. One blow, one die. Èmi kọ́kọ́ ni mo bẹ́ẹ̀ ni ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ṣe báyìí o, èmi lèmi máa pa ẹ́. Wọ́n bá ìyàwó mi sùn, tí bá tún wá pa ẹ́ tọ́tọ́ bá bẹ́ẹ̀rì ẹ̀, máa tún ṣe fàájì. Bídèmí, jóná, ibo ló ń sá lọ?
Mi ò sá.
Ibo ló fẹ́ sá lọ? Tọwọ́ jẹ́ èmi ẹlẹ́lẹ́ ò lè tó ẹ.
Ẹlẹ́lẹ́wò sórí bóyá mo yẹ wá yìí, oúnjẹ eléyìí kò sẹ́ni tó lè bẹ̀ jẹ, ìwọ ló ní, ìwọ ló ní mí.
Kóró gbá lẹ́nu ẹ̀. Oúnjẹ tèmi dà, oúnjẹ tó ti pín fún gbogbo ayé. Ojú mi ní kọ́kọ́ ló rí mọ́. Ojú ọba ọmọ tí ń rìn náà. Ó ti débẹ̀, ó ti yẹ ẹ̀bẹ̀, ó ti mọ bó ṣe dùn sí, ó ti mọ nǹkan tí mo ń pọ́nra, nǹkan tí mo ń tọ́ra nínú ilé mi náà.
Ọmọ ilẹ̀ yìí, Ọlọ́run máa fi ẹ̀ jẹ́ o. Àdàbí lókun tó wáyé torí tí ẹ̀kọ́ lè fi ṣe ń dúró ní ọrùn. Wọ́n fi mi ṣe iṣẹ́ máa ọlọ́kadà. Gbogbo ó tẹ̀mí bá rí bẹ̀ta ni mò ń ná fún. Àwọn yìí dàbí Cinderella. Wọ́n bẹ́ẹ̀ dàbí máa wọ̀ rí.
Ọkọ mi wò iṣẹ́ ìṣù lélẹ́yìí o. Báyìí kéṣù tán ẹ jẹ́ o wà. Báyìí kéṣù tán ẹ jẹ́ o. Aláwọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n yẹ kí n bí wò.
Ọlọ́run kò jẹ́.
Ọmọ kan tí mo lè ṣe o. Ó ṣe àbí ò ṣe? Súnmọ́ mi nù. Mo ló ṣe àbí ò ṣe? Kí tiẹ̀ ni mò ń bẹ pariwo fún? A kì í lékun lé ẹni ká fapá ṣẹ̀ náà. Sọ̀rọ̀ níta mọ̀wé yẹn gọ̀gọ̀. Inú gáréjì mọ̀wé yẹn, ibẹ̀ lèmi ń lọ sí. Máa bá nǹkan jẹ́.
Ah, don't go there.
Máa bà bẹ̀ jẹ́. Máa jẹ́ kó yí ọmọ ọba wípé Ọlọ́run èyí ló máa ráyè mọ́. Kémi má gòkè ẹ̀. Èmi ò súnmọ́ mi ní súnmọ́ mi ní.
Ọmọge mọ̀wé, ọmọge mọ̀wé ọ́.
Súnmọ́ mi wá.
Ẹ bá tètè sọ fún wọn kan gbọ́ fóun tó dá kó dá. Ìwà gbèrè ká ṣe nà bí kò dá ní. Òdòdó ṣàlóbìnrin o.
Ìyá Tọ́lá ní, Ìyá Tọ́lá ní, láì ṣe pé bóyá ò gbọ́ kíṣẹ́ ti Wàsíù Àyìndé tó kọ́ Sọlọ́ Mákindé àbí ìlà wa nílé yìí rí ni.
Báwo ló ṣe kọ?
Tó ní Sọlọ́ Mákindé o, ṣé gbogbo nǹkan tó dùn yàn bá rí láyé lẹ́nu mọ́ sọ ni?
Ẹ ṣe wá pè mí Sọlọ́ Mákindé nìyẹn.
Sọlọ́ Mákindé ni ọ̀, torí pé ọtí léyàwó ẹ̀gbọ́n rẹ̀ kúrò lé nísìn, ìwọ ni kò wá kẹrù rẹ̀ nísìn kó lọ sí ìyàwó fẹ́gbọ́n rẹ̀, àbí kò ní kí ọmọbìnrin tí bí kò mọ kẹrù bọ̀. Ojú tiẹ̀ máa rí díẹ̀ téèyàn mojú kúrò ni.
Mi ì lè ṣèyàwó fẹ̀gbọ́n mi. Ẹ̀yin ohun Daddy Tọ́lá ni wọ́n náà wò, ṣé ó dáa kí ìyàwó lè máa ṣiṣẹ́ aṣẹ́wó ni? Ṣé ìwọ̀n pé ìyàwó ilé tó bá ń ṣiṣẹ́ aṣẹ́wó tí ò bá pa rẹ̀ á pa ọkọ ẹ̀?
Ìyàwó
Èmi ò dẹ̀ lè jẹ́ kí ìyàwó kan kó wá pa ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi tó lórúkọ odindi ọba ọmọ nínú mòwe bẹ̀ yẹn, irọ́ o, mi ò lè jẹ́ kí ìyàwó kan pa ẹ̀gbọ́n mi dànù. Ìdí nìyẹn tí mo fi sọ fẹ́gbọ́n mi.
ọ̀ ṣe fi bàfò kún kó di mọ̀wé bàfò.
Ẹ̀yin náà ẹ wò, ṣé iṣẹ́ aṣẹ́wó ṣó jẹ́ nǹkan tó bójú mu kóbìnrin máa ṣe?
Ó ṣiṣẹ́ aṣẹ́wó, ṣé iṣẹ́ aṣẹ́ ṣe pépà ni wà ní kó máa ṣe? Ṣé iṣẹ́ aṣẹ́ pépà ni kó máa ṣe? A ní pé ẹ̀yàwó lè ṣiṣẹ́ aṣẹ́wó kò dáa, àgbà agreement and commission. Àmọ́ oníbẹ̀yàn tiẹ̀ ti mọ oníbẹ̀yàn ti mọ sọ̀rọ̀ oníbẹ̀yàn ti mọ gbọ́rọ̀ kalẹ̀ ọkàn ládùn pàkà gbígbà tí ọ̀tá bá jábọ́ nù bọ́n. Irú ọ̀rọ̀ wo nu? Ọ̀rà o, ìyàwó ẹ̀gbọ́n rẹ o, ó ti lé ìyàwó kó lé nísìnyí o, ṣé kó mọ kó bọ̀ mí ni àbí ọ̀lọ́fẹ́ kó lọ lé ẹ̀gbọ́n
Mi tiẹ̀ lè kó lọ́lé ẹ̀gbọ́n mi, ibi tó bá rí yẹn kókó lọ.
ẹ̀? Kò sí wàhálà, tẹni ó dé la rí àmọ́ tẹni tí ń bọ̀, owó tí mo ní mo yá o.
Ẹ wò Daddy Tọ́lá ni ẹ má robi rò mí o. Ẹ Ọlọ́run ò ní jẹ́ kí èmi ṣiṣẹ́ aṣẹ́wó láyé mi tí ì máa fi wọlé Ọlọ́run. Iṣẹ́ aṣẹ́wó kẹ̀, ẹ má sọ owó ẹ̀sẹ̀ mi mọ́ o.
Èmi ló sì ṣàṣẹ́wò, àwọn tó ń sínú ìṣẹ́lọ̀ iṣẹ́ tó ní kálukú yàn wá látọ̀run ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún gbádùn jù ọ lọ, torí ẹ bá ní nǹkan ni wọ́n ń jẹ, àwọn wọ́n jẹ sẹ̀mó, wọ́n jẹ rẹsì, wọ́n jẹ fried rice, wọ́n jẹ porridge. Báwo sá sí wọlé ní Ìgbò wọlé, àwọn náà mọ kóńdó tó dáa jù, èmi kóńdó ẹ lómi báyìí yóò dòbí tripod báyìí ni, èmi bíi standing náà ni kẹ́ni.
Ẹ̀yin tí wọn. Ìyẹn tí wọn, èmi ò tiẹ̀ lè ṣerú ẹ̀ láyé. Daddy Tọ́lá ní mi láìkí kọ́ tẹ̀sán máa bá yín jà o.
Ìwọ gan bọ́ ẹ máa gbọ́ mi wẹ̀dà ẹ, àti pé ìwọ gan bó lọ sí ibo lọ ti ka ní ibo lọ ẹjọ lọ sasẹ́wó ní tó fi mọ̀.
Ojú mi méjèèjì báyìí ni mo fi rí pé ó ń ṣiṣẹ́ aṣẹ́wó.
Sọtán nítorí lọ sọ nítorí kò sí wàhálà sọmọ pé bẹ́ẹ̀ bá dúró síbi kan tí ń dẹ̀sà ẹnìkan kó máa pẹ́ ẹnìkan náà dẹ̀sẹ̀ òun náà lẹ́yìn o.
Kò sẹ́ni tí ó lè sàmì.
Kò sẹ́ni tí ó dẹ̀sẹ̀ àbí kó má sáré wọnú o, wọ́n lè sọ kété gan ká má sọ tiẹ̀ ìsàwèrè wo ọ̀sàwọn ní òkìtì ọ̀gán ni.
Kò dá ní. Òdòdó ṣàlóbìnrin o, tí kì í pẹ́ràn ẹ̀dá máa wà.
Ẹ má tẹ ẹjọ́ nítorí Ọlọ́run.
Ẹ má tilẹ̀kùn.
Ṣé tí yín di ni? Mo ní mo ti ta léyìí, mo ti gbá mi owó, mo ti lọ fi dáko sílùú wa.
Láì sọ Ọbásanjọ́.
Mi ò fi lérèntì mọ́.
Bọ́lá lò. Ẹ má wo ti bàbá Tọ́lá ní, tí ìyá Tọ́lá ní ní kẹwẹ́ ìjọ nítorí Ọlọ́run. Ẹ má ti ẹjọ́ nítorí Ọlọ́run.
Ẹ wo ìyá, mo bọ́ lọ́wọ́ bàbá yẹn má dì mí lọ́wọ́ o. Ẹ jẹ́ mi lówó ọdún kan àti oṣù 6. Kí ló fẹ́ kí n máa jẹ? Tẹ́lẹ̀ mọ̀ pé mo jogún property yìí ni oníṣẹ́ mi ò lábọ̀.
Àjogúnfà.
Nígbà tẹ́yìn bá kọ̀ tẹ́ ẹ̀ sanwó, táwọn tó kù kọ̀ tẹ́ ẹ̀ sanwó, ṣé kí n wá ti ìdá yìí nìsín, kí n bọ́ sí gbòòrò kí n máa wáṣẹ́ káàkiri?
Ẹ dákun bọ̀dá Àjogúnfà. Sẹ́rí tí a bá sunkún ẹja máa ríran o. Torí tẹ̀yàn bá jogún fa tó bá múra kankan, ẹni tó ní fa gan ikú làjẹ ni. Só ti yé yín? Torí pé nísìn àmọ́ ẹ̀yin ẹsẹ̀ fìlà bí àpò ẹ̀yìn. Ẹ̀yin náà jogún kínní. Ṣé ó ṣèṣe lẹ́yìn òṣìṣẹ́? Ṣé wàá rí kínní kan lè fi fẹ́ sọ fún yín? Ẹ fún wa ní last one chance. Ẹ̀já sẹ́yìn lẹ́yìn last one chance ní tó bá fi lè mú pàwá kó wá fún yín, tá a kó wá fún yín, ẹ wá sí tó wù yín gbà. Ẹ rí pé tí wá síta nísìn.
Tí n bá tiẹ̀ máa fún yín ní half chance, ẹ̀yin kọ́ lè fẹ́ sọ fún mi.
Ẹ̀yin ìkọlẹ̀ fẹ́ sọ fún mi.
Ẹ ti property wa náà mọ́lẹ̀.
Kẹ́ ẹ bá ti wọ́n dédé.
In the law, you are not right.
Mo ẹ kà court wẹ̀.
Ẹ
Let's go to court.
kíni sẹ́yìn lọ́wọ́ káàtì lọ́wọ́ ni.
Let's go to court. Let's go to court.
Bàbá landlord, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ mọ̀ pé mi ní second. Tó bá máa fi di on the 15, ẹ máa mọ bí mo ṣe máa fún yín lówó yín sà.
Tó bá di on the 15 tí máa débi tí màá rí owó mi. Tó bá di on the 15 tí mo débi tí mi ò rí owó mi. Kò sígbà tọkọ yóò ní mú tí fà tó máa lọ ru ilé wọn láti ìlú òkè. Tó máa ru wọn sẹ́kọ̀ọ́ mi báyìí.
Irọ́ kò tiẹ̀ lè dúró lé wá láti ìlú òkè.
Ṣó ń yẹ yín?
Mo máa sanwó yín fún yín.
Èèyàn wá ṣe fìlà bí àpò ẹ̀yìn, wọ́n á tilẹ̀kùn wíwá yìí.
Tó tún bá ń jẹ tí kò máa jẹ. Mi ì lọ́tọ̀ kan yín o.
Kẹ́ẹ̀nẹ̀.
Ṣó ti yẹ yín nìsín?
Mo ti gbọ́ sàìsàn.
Mo fẹ́ sanwó gàrí, mo fẹ́ sanwó nǹkan tẹ́mi náà káàkiri. Owó lẹ́yìn mo fi ń jẹun.
Gbogbo ẹ̀ lẹ́ máa san. Gbogbo ẹ̀ lẹ́ máa san.
Nsọ́tàn. Tí wọ́n bá yẹ pé àwọn bàbá yín tí wọ́n ti ẹ̀kọ́ lé gan tí wọ́n bá sí Ọlọ́run mọ̀ nǹkan tẹ̀ bá máa jẹ, wọ́n yẹ bá máa tọrọ bára ni. Ẹ máa yẹ kọlu kọlu òní kọlu yìí. Alákòóbó ní kóbá irú yín ní máa dọ́gbọ́n tọrọ bára káàkiri. Kẹ́ẹ̀nẹ̀.
Ok, 15.
Ebi ni wàá pa yín.
Fún yín ṣe
Tẹ́ ẹ sọ̀rùn tí níbi street light. Ẹ wá rí kéde wọ́n wá ti kíní bí wọ́n bí lè kọ́ọ̀tì. Èmi ò sọ bẹ́ẹ̀, owó ṣe tì.
ṣé ìtọ́ ti tì í lọ sọ pé wọ́n bí reko?
Kẹ́ẹ̀nẹ̀.
Kí ló ṣe ẹ náà ṣe ní tìjú báyìí náà? Ó tún sanwó létí. Jọ tó bá tì í, níbo ló fẹ́ wọlé sùn sí?
Tẹ́mi fẹ́ wọlé sùn sí. Níbo làwọn ọmọ tá wọlé sùn sí? Kí sáré bíríìjì ni, níbo lẹ kí wọlé sùn sí? Ibi kan lè yọ sùn.
Dúró, kí ló ṣe é tó ní tìjú náà? Iṣẹ́ la rí àrówó, ó ṣiṣẹ́ ṣiṣẹ́ àrówó, kò sí kankan tó máa rí san. Owó ilé ò lè san, owó skul ò lè san, kò sí bá ṣe máa jẹun.
Mọ̀ fọ́. Ẹ dákun, ṣé èmi ni ẹjọ́ tèmi ló sọ pé kí Nàìjíríà kí recession wá Nàìjíríà?
Ìjọ tó ń pín tìjú ò sí lé o.
Ee sílé Nàìjíríà kan jẹ gbèsè. Àbí ṣé ìgbà tára bàbá òyà sẹ́mi ni kí lọ gbé bàbá wálé? Àbí kò ṣe pé owó tí wọ́n sọ fún wa ó náà fi tọ́jú bàbá. Ilé ìbọn bàbá wà wáyé nìsín.
Ó wá jẹ́ bàbá tiẹ̀.
Bọ́ọ̀lù àti fẹ́ rówó gbà ṣé àní sanwó treatment bàbá bàbá ni? Àwọn bàbá ìwọ sọ pé àwọn ibi tá à ń kówó sí. Irọ́ bàbá ni kówó lọ IT fún ọkọ ọmọ kó lọ ni.
Tó wà àtẹgbẹ́kẹ́gbẹ́ àgùntàn tó bá bàjá
Kí ni ọkọ̀ òun ti wọ̀? Kóòtù àbọ̀tì lẹ́yìn.
Tó bá ti ilé ẹ̀ wá rí bí wọlé sùn sí àyè.
àjẹgbẹ́ o ṣẹ́ẹ̀rì wá wọn. Ọmọge mòwe, ọmọge mòwe, ọmọge mòwe o. Ẹ bá tètè sọ fún wọn kán gbọ́ kóhun tó dáa kó dáa.
Bó ṣe rí nìyẹn.
Ga ọ tí bó lè ṣe ń ba yín náà láti jọ yìí ni wọ́n máa lágbára o.
Kí ni mo wá fẹ́ bọ́ lọ́wọ́?
Mo lè sọ fún mi gbógun fún rẹ ni mo rí báwí náà. Ọkọlà tó jókòó tí tó ń pè lọkọ ẹ yìí, kí ló fẹ́ fi tọ́jú ẹ? Bíbí yìí jára ẹ, jára ẹ.
Ọ̀rẹ́ mi, kí ló fẹ́ kí n ṣe? Nígbà tó bá sọ pé kí n fi ọkọ mi sílẹ̀, jọ, ṣé tí n bá fọkọ mi sílẹ̀ tí mo lọ fẹ́ lómi, ìwà wo ni mo mọ̀ tí ẹlòmíì tí mo fẹ́ fẹ́ yẹn tó fẹ́ wù sí mi?
Bóbí mi ní kó lọ fẹ́ lómi o. Mo ní kó wá babaláyé tó máa tẹ́kẹ̀ ẹ, tá máa tọ́jú ẹ, tó máa tún gbèsè ayé ẹ ṣe. Àwọn sọ bí ló ń lọ, kó ṣe dúró wò ó, understand o. Ló ṣe yẹ. Tọ́lá ní báwo ni nìyẹn?
Wọ́n lé mi kúrò school tí bá ti mówó school mi wá pé kí n má wá.
Bó mo ti pé àǹtí ẹ láàárọ̀, ṣe bójú ẹ náà ni mo ṣe kó àǹtí ẹ láàárọ̀ pé mo máa wá rí wọn.
Àwọn ẹ̀ pé tí bá ti mówó school mi wá pé kí n má wá.
Ń ronú ni. À ń kó fá lọ́wọ́ ifá ò tí ì tán lẹ̀. Ó ní o.
Wọlé lọ.
Wọ́n ti lọ́mọ kó sùn. Ṣé ò lè jára ẹ̀ ni? Bíbí yìí jára ẹ̀. Bóbí mo nẹ́gbọ̀n kan, ọmọrẹ́bù tó ṣú ọ. Bí akíní àti ẹ̀kan jọ ṣe lọ síbẹ̀ lẹ́ẹ̀kan. Ká má jọ lọ kí wọ́n lẹ́ẹ̀kan ṣú ọ fún un. Àṣàyè fún wa pa. Ó dẹ̀ tún wá fún ẹ lówó. Gbàgbé ilé tó ń ro kò ṣe é rò. Wọ́n ti lọ́mọ wálé.
Jọ, ṣọ́rọ̀ mi ò tó rò. Ọmọ náà tún ti lé wálé láti skul yìí. Ó ní ṣé mò ń ronú ni? Yóò sọ fún mi ṣọ́rọ̀ mi ò tó rò ni.
Òun ké ni. Èmi tí mo dúdú gan wò mí, mo jára mi. Tó kílẹ̀ sọ̀fọ̀ tó pọ̀pá. Bóbí má ríro blend jára ẹ̀, ó ti gbọ́. Jára ẹ̀.
Kí n jára mi.
Bó ṣe ń lọ nìyẹn.
Níbo lójú ẹ wá? Ṣé mi nìkan ni ó ṣe wá jẹ mí?
Mo ti bẹ́ẹ̀ sọ ọ́, má sunkún. Bókùnrin àìlè fẹ́ jókòó sí. Sí mi jọ, mo bá tèmi lọ.
Ó ṣe ọ̀rẹ́ mi, mo ti gbọ́ tiẹ̀.
Ní ìsinmi, ṣe rí pàdé mi. Àtijọ́ wa ti pẹ́, mo lè fẹ́ kí a jẹ ilé ọkọ ló wà. Ẹ jọ̀ọ́ jẹ́ ká ẹ̀pẹ́. Báwo ṣe mú wọlé, ló kó wọlé wálé ní ìjọ. Ó ṣàánú mi.
Ọ̀rẹ́ ẹ̀ ló mú wa, àbọ̀ wá bá nìyẹn. Ṣó ti sọ fún, ṣó ti jẹ́ kó mọ̀ ohun tó wá ṣe?
Mo ti jẹ́ kó mọ̀, mo ti jẹ́.
Gbogbo ẹ̀ pátá ni mo ti ṣàlàyé fún.
Ó ti confirm ẹ̀ nǹkan tó wá ṣe.
Ó ti confirm.
Ó ti jẹ́ kó mọ̀ pé gbéńlẹ̀ gbé ni kó ṣe bí tó le o. Àti pé àwọn ò fẹ́ wàhálà mi báyìí o. Oníyàwó lé ni kó máa cause trouble fáwa o.
Kò sí wàhálà, ó sì lè wà tọ́pọ̀ ẹjọ́ wà.
Iṣẹ́ tá a mọ̀ ṣe làwa ń ṣe o.
Eyes wọ̀wẹ̀ máa ti làágùn jìnnà. Ó ló fẹ́ join ìwà, ó fẹ́ ṣaṣẹ́wó. Ṣé ọ̀tọ̀ fi ń ṣaṣẹ́wó ni? Àwítán kókó sì wá ń kàrà. Ẹ́ bùbá ọ̀tàn.
Tó bá jẹ́ pé lórí nǹkan tó kù sí, wọ́n máa fún láṣọ.
Bẹ́ẹ̀ tó jẹ́ kọ́kọ́ wọ̀ ẹ̀yìn ṣó náà jẹ́ láwa ń ta. Ṣó máa lájẹ́ ni ẹ́? Díẹ̀ náà wà ń bẹ̀, á má nìjẹ́. Tó bá wàá ṣe wàhálà jẹ́ ní gbogbo wa. Mọ̀sílẹ̀ gbogbo ìwà ó ní alájẹ́ láwa. Àìsí wàhálà jẹ́ ni. Lẹ́pà mi gan alájẹ́ ni. Yèmí ṣọ̀bọ̀ tuntun wá wè. Gbogbo àná ajé ló bá dé o.
Ẹ wo ẹ̀yin tèmi, ẹ jẹ́ kó máa yé o. Kò ṣe tó máa dé bí sí tó máa gba gbogbo kọ́sítọ́mà wa o. Òun náà ní fẹ́ ṣerú ẹ̀.
Ó bẹ́tà.
Ibi tó máa fi yomi sí ló máa ṣomi sí.
Ó bẹ́tà o.
Ó bẹ́tà bẹ́ẹ̀, báwo ni o bá ṣe rójú ayé sí? Ṣọ́ọ̀bì owó mi ràn mí.
Ó mọ tó ṣẹlẹ̀. Kọ́sítọ́mà jókòó jókòó ṣẹ̀ṣẹ̀ dé. Kí ló máa mú? Ṣé kọ́ gbé màdùwẹ̀ wà ní àbí èwo ló fẹ́ mu?
Jọrí yọ̀ sọ.
Wọ́n ti wà ó.
Ọmọ bo, ìlú bo ló ti wá?
Mọ́ọ̀tì.
Àdúgbò bo ló ń gbé?
Ṣé wọn kó dà pé òòjà tó bá mọ̀ tínà ilé ẹ̀ tó ti ń bọ̀ ni? Ṣé o mọ̀ ẹ́ pé mọ̀wé la wà ni? Mọ̀wé la wà ibi tó ti ṣe fàájì. Ilé agbára la wà yìí nà.
Ó bá ń sọ fún Jásí ọ̀rẹ́ mi rẹ́sì. Bá mi rẹ́sì, ó jẹ́ gbà kó lọ sẹ́dẹ̀.
Lẹ́yìn kó lọ fẹ́ jẹ, wọ́n náà máa já sí pé mọ̀wé lọ.
Ó kiri kó lọ sẹ́dẹ̀.
Ká ṣe nà bí kò má dá, kò má dá a kì í torí rírùn.
Ó dẹ̀ fi pé àwọn ọmọ yìí wọ́n á lè ṣeré dáadáa fún mi báyìí.
Chief.
No, seriously, ṣé wọ́n máa lè ṣeré dáadáa?
Ah, Chief, àwọn eléyìí tí mo kó wá yìí, àtakóró wọnú àdó ni wọ́n.
Tí o lè kọ́ ọmọ inú ẹ̀ wọ̀.
No, àwọn eléyìí akómọnú àdó jáde ni o.
The last one tó mú wá náà, ọmọ ẹ bó ṣe ní mi ò ní regret nìyẹn, but ọmọ yẹn kàn sùn sílẹ̀ bọ̀rọ̀ gidi ni àbí bí òkú àgàn.
Chief, ẹ ní bínú mi, but àwọn eléyìí tí mo kó wá yìí, mo fi wá tún ọjọ́ ọ̀la mi ṣe ni.
Ọ̀rẹ́ ẹ ló.
Chief, ẹ jẹ́ káwọn eléyìí introduce ara wọn sí yín sà. Mo mọ̀ pé ẹ like wọn. Girls, ẹ ṣe.
Chief, chief. Ṣé wà ó? Tóyìn lórúkọ tèmi. Àwọn èèyàn dẹ̀ máa ń pè mí ní Tóyìn Tòmátò torí orúkọ mi dùn ju tí tòmátò lọ. My chief, ẹ wò má ṣeré fún yín, ẹ̀rù á bá yín. Ẹ jọ chief, bóyá ẹ ti gbọ́ nípa mosquito style.
Mo ti gbọ́ wheelbarrow rí.
Really?
Mo dẹ̀ ti bá wọn ṣe yẹn náà rí. Mo ti gbọ́ scissors rí. But mi ò gbọ́ mosquito rí.
Mosquito style tí n bá gba yín mú báyìí, má máa já yín jẹ báyìí.
Yé, yé, yé.
Ah, chief, ẹ rí nǹkan ni.
Orí, nígbà tó jú mi ò fọ́, sí pàpà.
Ah, ah. Ẹ tún wo wájú.
Rí.
My chief, ẹ ní wò tán.
Yé pa.
Gbogbo eré ni màá ṣe fún yín. Wọ́n á béèrè orúkọ yín chief, ẹ ní ìrántí.
Bí ò bá ti sílẹ̀ la ti ń sọ̀rọ̀ ìjà.
Orúkọ tèmi ni Olúwabùnmi. Ẹ rí gbogbo nǹkan tọ́lọ́run bùn mí sáyà yìí, ó máa fi túlẹ̀ ayé yín ṣe. Chief, àní ẹ̀ ní dúró jẹ́ tán. Ẹ̀ ní dúró jẹ́ tán sẹ́ẹ̀.
Mo rí.
Tí eléyìí gan lásán gan ẹ̀ lè jẹ́ tán.
Chief, ẹ ní regret kan tí mo kó wá. Mo rí i pé oúnjẹ àgbà ni, torí ẹ̀ mo ṣe ní kí n gbé wá fún yín.
Oúnjẹ àgbà ni.
If not, ebi gan ìbá ní kí n.
Òun wálé ayé máyà. Òun ní wù. Ẹ jẹ́ á lọ.
Ẹ tí lè lọ, ẹ tí ẹ jẹ́ kí n ní kó play music, ẹ tí ẹ rí nǹkan tí wọ́n gbé lẹ́rù.
DJ music! Orin orin music!
Ojú ń kẹ́ mi ni. Gbogbo nǹkan tó kó síwájú mi lè.
Orin orin ó yá. Oh, àbà.
It's Young John, the wicked producer.
Yéè! Ògbó! Ẹ́ ó yẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ má jẹ́ á lọ, má jẹ́ àkọ́jú.
Ẹ máa lọ, èmi á bá yín sà. Ẹ má wọrí ẹ máa lọ.
Ilé wa wòran.
Èmi ò ní láti wòran sà, ẹ máa lọ.
Kí ló dé?
My chief chief.
Tí bẹ́ẹ̀ mọ̀ báwọn méjì làwọn á bì báyìí.
Thank you.
Chief chief, kí ni mo sọ fún yín? Mo sọ fún yín kó máa jọ yín lójú.
Ó jọ mí lójú. Ẹ̀yin méjèèjì jọ mí lójú. Kí ló dé?
Ẹ̀ẹ́.
Ẹ tí rí kankan.
Èmi ò mọ bí bó ṣe máa rí rèé.
Kékeré ní ìtẹ̀wá rí yẹn.
Ẹ wò ó, ẹ jẹ́ máa gbọ́ sórí ẹ̀yin tí mọ ọwọ́ wẹ̀, ó yẹ kẹ́ bá gbà jẹun.
Kékeré wá ní ilé ìtẹ̀rí iṣẹ́. Yes o.
Máa fowó bá ẹ jẹ́.
Ẹ̀ẹ́.
Mo lẹ́ múnú mi dùn.
Chief chief.
Mi ṣeré. Ìwọ ní mọ́tò náà.
Ọtún mi ò ní mọ́tò, wọ́n tẹ́ bá rà fún mi màá gba chief.
Ò ní mọ́tò. Kò yẹ kó o má ní mọ́tò. Irú mọ́tò wo ló fẹ́?
Chief, èmi ni mo dẹ̀ tẹ́ bá ti gbó wà pa tí mo kó tẹ́mi náà bá gbé sídìí.
Ìwọ náà, ìwọ dárúkọ kan fún mi.
My chief, ilé tí bá ti rà fún mi ni mo máa gbà lówó.
Mo léèyàn kan tó máa ń supply mi ní mọ́tò, máa ní káwọn èèyàn lọ gbà ń bẹ̀ ni. Lọ́la máa fún ẹ card, ìwọ náà lọ bẹ̀.
My chief.
Thank you. Wàá lọ bẹ̀, wàá náwó sí tó bá fẹ́, wàá gbé tiẹ̀. Ìwọ ní mọ́tò náà.
No, ṣé mo ní mọ́tò?
Ìwọ náà ní.
Àmì ní mọ́tò sẹ́.
Yé, o ò ní mọ́tò.
Mo ò ní mọ́tò.
Okay. Tó bá ti dọ̀la ìwọ náà, ẹ lè jọ lọ pàápàá.
Hey, my chief.
Èmi á ti pè kẹ́ tó débẹ̀. Ẹ náwó sí tẹ́ bá fẹ́ kẹ́ gbé mọ́tò kúrò níbẹ̀.
Hmm.
Mo mọ bí ṣe máa dé.
Thank you. Ó yẹ já lọ sí ẹ jẹ́ ká ṣe èmi sí jàre.
Ẹ ṣe ara rẹ dáadáa, mo ń bọ̀ kí sáré yọjú sí ẹni tí ń béèrè mi. Má bínú, sọ̀rọ̀ bínú.
Ah, bínú kẹ̀, ẹ rà sà.
Ẹ tí mi ò bá dúró tí wọ́n bá kí n fi nǹkan tí mo ṣe àwọn wọ́n lè mọ̀ sí bí mo ti fẹ́.
Bẹ́ẹ̀ ẹ kú iṣẹ́.
Ẹ sí o sí àwọn ọmọ ìdá kan bọ̀ ra nǹkan tó fẹ́ mu àdúgbò wa ni.
Ó ń ṣoúnjẹ mo bá wá bí. Nǹkan tí mo bá wá bí tí n bá ti yanjú ẹ̀, màá béèrè oúnjẹ lọ́wọ́ yín.
Ẹ̀yìn sí o sí.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ọ̀rẹ́ mi, ìyàwó yín, iṣẹ́ wo ló ń ṣe pàtó?
Nǹkan tẹ́mi pẹ̀lú rẹ̀ jọ mọ̀ pé oníṣòwò ni. Àmọ́ èmi ni mo yá owó tó fi ń ṣòwò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí torí mo gba ọkọ̀ kan, ọkọ̀ wa dà mí láàmú gan. Bá ti náwó sí báyìí bẹ́ẹ̀ ni ò gbọ́, bá ti náwó sí báyìí bẹ́ẹ̀ ni ò gbọ́. So nítorí ẹ̀ wá wò pé kó má jókòó sílé, torí pé obìnrin tó bá jókòó lé tó bá nasẹ̀ báyìí ni àwọn aráalé yòókù ní ẹ dákun ya alágbájá o, sàpín gàrí ire o, sàpín yọ̀ ire o. Làwa wò pé kó máa lọ sí ọ̀dọ̀ àǹtí rẹ̀, kó fi bẹ̀rù sí ọ́fíìsì, kó máa wọlé lálẹ́, kó má di pé gbogbo àwọn ará àdúgbò máa wò bí ìgbà tí ń fẹsẹ̀ gbálẹ̀. Sọ ma pé wọ́n sọ pé ọwọ́ tí ó bá dilẹ̀ báyìí ò lè sú yálò ní tí ó ṣẹlẹ̀ gángan nù.
Dádì Tọ́lá ní.
Ọ̀rẹ́ ìyá Tọ́lá ní.
Wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ṣé mo pé ọ̀rẹ́ mi ni ìyàwó yín? Mi ì dẹ̀ lè rí tì. Ẹ wo, aṣẹ́wó ni ìyàwó yín ṣe.
Sẹ́ni ẹ̀yin ọ̀rọ̀ pé gan ni èmi ni wọ́n fẹ́ ṣe April funfun láyé láyé. April fún ṣé April tẹ̀ tó wà kọ́la wa, ṣé wọ́n tó máa ṣe July fún ni? Dákun sọ nǹkan mi jàre.
Ẹ wo, ẹ má jẹ́ n tàn yín jẹ. Kì í ṣe pé aṣẹ́wó ẹ ló ń bolo wa o. Aṣẹ́wó hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé wọ́n ń wọlé wọ́n ń jáde ni o. Kò ṣe pé aṣẹ́wó kíní, aṣẹ́wó gidi sànsàn òun laṣẹ́wó tó ń ṣe o.
Lọ́nà ṣé ìṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì àbí wọ́n fọ́ lẹ́nu lọ́tẹ́ẹ̀lì?
Kò ṣe fífọ́ nìkan, wọ́n ń run, wọ́n ń gùn, wọ́n jẹ́ gan bẹ̀.
Ṣé àwọn tó ń rún lọ́tẹ́ẹ̀lì àwọn ọmọ kò ti bímọ ni?
Ọ̀ ẹ̀wẹ̀ jẹ́ n sọ fún yín, kò kí rí ìdí mítà.
Mo dáràn, kò rí di mítà lóòótọ́ láì ṣe pìpéèdì. Má bínú, ọ̀rọ̀ tó sọ yóò sì dán lójú pé òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Kí mo dáràn, ṣé ọmọ hòtẹ́ẹ̀lì rẹ̀?
N ò ṣe ní mọ̀bẹ̀, àmọ́ o, mo máa mú yín débẹ̀, àmọ́ máa náwó ọbẹ̀ sí fún bẹ́ẹ̀ ọ̀.
Ó sì wà bẹ́ẹ̀ báyìí, ó sì dán lójú, kò sí wàhálà. Ọ̀nà bó ni ọ̀nà bẹ̀?
Ẹ wọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ṣe bẹ́ẹ̀ mi mo mú yín lọ́bì kan, ẹ ní sùúrù, ẹ já lọ.
Irọ́ irọ́, ṣé ó sáwà bẹ́ẹ̀ nísìn? Ó dídí ìyàwó ilé kọ́ mọ̀ sí aṣẹ́wó.
But nǹkan tí mo sọ fún yín ni wípé máa náwó ọbẹ̀ ni, mi ní mú yín débẹ̀ o.
Kò sí wàhálà, ìwọ sànàwọ́ bẹ̀. Òróró fòfò sọ ni.
Ẹ já lọ, ẹ já lọ.
Ẹ wo ẹ wo, ìbọ̀ wá o. Ọlọ́mọ mọ̀ báyé mi jẹ́ kẹ́.
Baby, how far now? Kí ni tí mo sọ fún ẹ yẹn? Nípa birthday mi yẹn.
Ó mọ ọkọ tó máa ṣẹlẹ̀ sórí 250 yẹn, wàá manage ẹ bẹ́ẹ̀.
250 tó ló fẹ́ fún mi yẹn, ó ti kéré jù. Ó ṣe kó bá mi pé ojú ẹ̀ kó bá mi sọ́dà at least 400.
Manage 200, 250 yẹn tó ti yẹ, manage ẹ bẹ́ẹ̀. Kò sówó ń tà, kò yẹ, kò sówó ń tà, manage ẹ. Mo mọ̀ pé tí bá kúrò mi báyìí sí, tó bá lọ, tèmi bá lọ, definitely ó máa gbàgbé orúkọ mi ni. I'm very sure of that. Wàá gbàgbé orúkọ mi. Ṣé mi nìkan ni mò ń fún ẹ lówó ni? Ó kàn fẹ́ fi tèmi ṣe pashpash ni. A máa pọ̀ tá à ń fún ẹ lówó.
Larry.
So má pàjá lọ́bọ̀ fún mi.
Larry.
You know what is going on.
Ah ah.
Fine, mo gbọ́, mo gbà pé ìwọ nìkan kọ́ ni mo fẹ́, but mo ti sọ fún ẹ pé jọ yẹn ìwọ ló lọ́jọ́ yẹn. Ṣé mo sọ fún ẹ, tó bá ti ń rí ice boom wájú kí láàrin máa tẹ̀lé lẹ́yìn ni kó dẹ̀ wọ finance ó ṣàmùkú kí tọmú tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà òun fún mi ló fò. Ẹ káàdì tí lè gbọ́n la ṣe sọ létí ọmọ ẹ̀ o, torí tó bá dọjọ́ yẹn tí bá gbé bàbá láyé kan má lọ rò bí á pé àyè wà fún ẹ o.
Wá wá wá, bàbá láyé báwo?
Ẹ nà ó àgbà tí mo èló ní 400 wo mí nà ó.
Wá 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 wá, wọn ò ní fẹ́ lómi ìṣe ẹ nítorí Ọlọ́run, má yẹ kó fẹ́ lómi ìṣe mi.
Tó bá ti mọ̀.
Nǹkan ẹyẹ mi fẹ́ kó. Ṣé nǹkan lè
Ó lè jẹ́ lórí burúkú gẹ́ òwe látẹ̀yìn láti ní kó gbé díríǹkì wá. Àwọn ló ṣì tó bá ríṣẹ́ wọn láwọn ò ríṣẹ́. Come in, àbẹ̀wò ni come in.
Wọlé o. Ṣé o ti rí ọkọ àtọ́lọ́hún lọ Àbújá? Àbújá rẹ̀ o, Àbújá tó náà lọ rẹ̀. Olórí burúkú bòròró yìí ló ń gbé kiri. Ẹ ṣé mi yóò dà tó? Ẹ tó ló ti pupa kéèkì. Ṣé mi ìdá tó? Olórí burúkú ẹ, ọ̀rẹ́ mi sórí o, sórí o.
Ní sùúrù wo ibo mo wà.
Ibo ló wà báwo?
Báwo mo ṣe débi náà?
Ikú tó pàyà jẹ̀bi, irú ọ̀rọ̀ wo nìyẹn? Báwo ni wọ́n ṣe O mọ̀tà jókòó jọ, kí ló ṣe ẹ̀ náà?
Èmi ò mọ ẹ rí o. Ìyàwó mi ní now, this is my wife, sweetheart.
Jókòó ẹ̀. Ok, ìyàwó ẹ̀ tó ń sọ yẹn nìyí. Tó sọ pé olóṣó ni, pàṣẹwó ni, pé wọ́n ti lè fi gbogbo ìgboro. Sóhun lélẹ̀.
Ṣé mo sọ yẹn fún ẹ ní? Ìyàwó mi ò ṣolóṣò náà.
Àbí torí ẹ̀ ló sọ pé torí aṣẹ́wó tó gbé sílẹ̀ ṣe máa ń gbèrú àwa yìí. Pé wàá ti mọ̀ pé iṣẹ́ tá a bèèzì lé lórí nìyẹn.
Àwọn ọmọ ìpa mi. Sweetheart ló ń pa o.
Bí sọ́kọ́ kọ̀ lẹ́nu yẹn máa fojú ẹ̀ jẹ́ gan. Nínú àwọn àtẹ́tọ́ ti pa ní gbogbo ara ẹ̀tọ́ yìí tí kò sí kankan ọgbà ọmọ òwe wọ́n ti sọ wọ́n bẹ̀. Tí bá sọ pé mo lọ́pọ̀ ní kílọ̀bù tí mo rí káàkiri tó bá àwọn oníkàràkà ṣe bó rí nínú àwọn àti ẹ̀tọ́ aláṣẹ́wó wà rẹ̀. Wọ́n àwọn gbogbo ọmọ òwe wọ́n ti parí iṣẹ́ lára wọn. Ọmọ.
Ok. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Máa ibi tọ́rọ̀ dé dúró sí, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká fọpọlọ sí. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ọlọ́pàá wà ní àyíká yìí? Security wọn tight.
Àkùnrin dáwọ́ security.
Tí bá ṣẹlẹ̀ ń sìn wọ́n á kó wa yọ.
Àti ẹni sùúrù. Àti ẹni.
Ọmọge mòwe, ọmọge mòwe, ẹ bá tètè sọ fún wọn.
Ṣé mi pípa tẹ fẹ́ gba Tóyìn wọlé, èmi Rose mo oppose sí. Mo ní báwo ni ìyàwó lé tó ṣe máa ṣiṣẹ́ aṣẹ́wó? Gbogbo yín ẹ fẹnu kò ń gbà yẹn o, ẹni ká gbà wọlé o. Nǹkan tó ṣẹlẹ̀ yín náà fojú ara yín rí o. Ẹ wo irú embarrassment tí ẹ̀gbọ́n Tóyìn tó wá fún wa ń bí báyìí náà. Èmi ò like irú àwọn rubbish bẹ́ẹ̀ yẹn. Ah ah.
Ẹ̀yin babes, ẹ take it easy. At least gbogbo ilé tóun náà ń ṣe, kó náà lè bàbá ẹgbẹ́ pé ni, kó lè wọṣọ, kó lè jẹ́ èèyàn ní gbogbo ilé tó ń ṣe yìí. At least ẹ fún ní second chance. Why una dey talk like this now? Ẹ fún ní second chance. Ah.
Ṣọ́rọ̀ nìyẹn.
Ó yà mí lẹ́nu o.
Ah ah, ibi bá ìjọ church ni. Àbí which kind nonsense be that one? If you no know wetin you go talk, o mọ nǹkan tó máa sọ ò ìtumọ̀.
Ṣọ́rọ̀ nìyẹn. Ó yà mí lẹ́nu o. Ṣọ́rọ̀ nìyẹn. Ṣọ́rọ̀ ló ń sọ ń gbòòrò ẹnu yẹn. Ah, ó dẹ̀ dùn mí pé mi ò sí lẹ́jọ́ tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Àmọ́ ẹ bá mi kìlọ̀ fún, ẹ sọ̀rọ̀ fún níbi tó ti lè gbọ́ wípé tó bá mọ̀ pé òun sì fẹ́ join wa o, òun sì fẹ́ remain láàrin wa bí tá a wà yìí o, ẹni kó padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, kó lọ kìlọ̀ fún, kó sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ wípé àárín ọmọ ìyá ó yàtọ̀ sáàárín àwọn aṣẹ́wó. Kí ló fa wèrè? Kí ló fòṣì níbí báyìí?
Àṣàǹtì àìsí ilé ló jẹ́ kó máa sọ̀rọ̀ báyìí. Ah, ọjọ́ burúkú èṣù gbomi mu, wàá sáré ju mọ́ lọ níjọ́ tàwí you go lọ́tún you go lọ́sì, eré Ọlọ́run ló yorí mi.
Yé!
Ah, ó dáa.
Láì ṣe pálá ti wọnú àkáǹtì èèyàn.
Ó dáa.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí mi tẹ̀ ti gbọ́. Ṣé mo pé meeting ta pé ó wà very unusual, but one thing tèmi kàn fẹ́ pé ká ṣe fún baby ni pé kó padà lọ sílé, kó lọ settle pẹ̀lú ọkọ ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, kò gbúdọ̀ ṣiṣẹ́ ń bì, kò gbúdọ̀ gbéṣẹ́ wọlé, kò gbúdọ̀ gbéṣẹ́ jáde. Àbí kí lẹ́yìn mo sọ ẹ bá ń fàṣẹ sí. Ó kọ́ ṣiṣẹ́ kòkó bì.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo mọ̀ pé nǹkan tí ẹ̀gbọ́n mi wá ṣe.
Aṣẹ́wó, aṣẹ́wó.
Mo mọ̀ wọ́n ṣe nǹkan tó dáa. Ẹ má bínú. Nǹkan tí máa ṣe é sìn ni pé màá wá lọ sílé ọkọ mi yẹn báyìí. Màá lọ kó gbogbo ẹrù mi jáde pátápátá, kò ní kú ẹyọ kan. Á mú iṣẹ́ mi ní ojú palẹ̀.
Ó ṣe sọ̀rọ̀ ni.
Ẹ imagine ọ̀rọ̀ tó ń jáde ní gbòòrò ẹnu ẹ̀. Òun á ẹ̀ṣẹ̀ lọlé, á lọ kó ẹrù. Ẹ jọ̀ọ́ sọ fún mi, ṣé ìyàwó lè ń ṣàṣẹ́wó ni?
I wonder o.
Má wọ mi, máa lọ kó ìjọ torí Ọlọ́run, ẹ má bínú ẹ̀yin ọ̀rẹ́ mi. Mo jáde! Mo jáde, máa lọ.
Kí ni?
Látẹ̀kọ́ tí mo ti ń bẹ̀ yín ẹ̀dẹ̀ fọ̀rẹ́ mi sílẹ̀.
Dákun, arábìnrin wọn mọ̀ níbẹ̀ lẹ́bẹ̀ yà. Ẹ dákun, sọ kí ni kókó ohun tó ń bẹ̀ mí fún nìsín? Wípé kí n gbọ́ lóṣó sílé. Kíyàwó ilé ó máa sọ lóṣó, àbí?
Dáàdì Tọ́lá ní kì í ṣàṣẹ̀wò. Ọ̀làjú ní gbogbo òmùra tó mú yẹ ṣàánú ẹ̀ fi sílẹ̀. Wọ́n ló dé bọ́kọ ẹ̀.
Wọ́n wọ́n jọ ọ̀rẹ́ mi ò lè bẹ̀yàn. Ṣó ti yí ẹ? Kí ni mo fẹ́ bẹ̀ fún? Kúlẹ̀ aláìlójútì. Wọ́n rí pé ò lójútì rárá.
Èmi.
Ṣèbí inú iṣẹ́ aṣẹ́wó òun náà ni mo ti ń bo ẹ̀. Ni mo ti ń raṣọ sí ẹ lọ́rùn. Ni mo ti ń sanwó ilé. Ó sọ pé mi aṣẹ́wó.
Ọ̀rẹ́ mi má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò dẹ̀ bí ọkọ ẹ̀.
Ṣé tiẹ̀ làkọ́kọ́ tí ó kọ̀ sí irú ẹ̀ ni? Kí ni? Ṣé bóbìnrin lè ṣe múra rè? Bóbìnrin lè ṣe sásọ ni wọ́n wọ̀ yìí, sásọ lọ wọ̀ yìí. Aláìjẹ́pọ̀ fẹ́ wẹ̀dò láì ṣe Jennifer Lopez. Ṣé torí irun tó kó sórí? Àwọn ọmọ tí mò ń gbé ọmọ ni wọn mọ̀ pé ọ ti tán. Ìwọ tí gbà rẹ ti tán yìí.
Dáàdì Tọ́lá ni ẹ má bínú torí Ọlọ́run.
Kí ni? Jọmọ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí
Kí ló kù nù ẹrù rẹ náà?
Olùṣọ́ aláìní tìjú.
Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi ò dẹ̀ bí ọkọ ẹ.
Èrè mo ti lọ.
Báwo ló ṣe ṣe bó dẹ̀ bẹ̀ wọ́n?
Ọ̀là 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 gbẹ gbẹ kó gbogbo ẹrù rẹ kó máa lọ.
Báwo ló ṣe ṣe yìí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kó ọ̀dà yóò rà kọ́ mi máa lọ.
Ọ̀rẹ́ mi má lọ. Ọ̀rẹ́ mi ní sùúrù.
Wọ́n kí ló fẹ́
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run
Bàbá kí ni?
jẹ́kọ̀ọ́ yẹ pé o.
bàbá mi torí Ọlọ́run mo fọlọ́run bá bẹ̀ yín.
Ìwọ ṣé ọmọ mi ìyàwó ilé ọmọ múra báyìí? Ṣé múra lélẹ̀?
Ee, ó wà lára
Olùsí náà ṣe Jennifer Lopez wọ́n múra báyìí.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi.
ẹ filẹ̀. Wọ́n ti lọ wọ́n ìyá ló máa jẹ́ pa.
Ẹ fi sílẹ̀.
Ẹ̀yin ọjọ́ mi ẹ̀ máa lọ olùsí mọ́mọ́ wàá mú kọ́ọ̀pù rẹ o, gbé kọ́ọ̀pù rẹ máa mú lọ.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má bínú ẹ̀dẹ̀ jọ. Ọ̀rẹ́ mi.
Tiẹ̀ náà ò ní bàjẹ́. Láyé mi, àṣé olóṣó ni mo gbé sílé látijọ́ ìtẹ́mi ò mọ̀. Kí ni? Bọ́ọ̀bẹ̀ mi ọ̀ lọ. Bọ́ọ̀bẹ̀ mi ọ̀ lọ torí àjẹkún yà lọ́jẹ. Àjẹkún yà lọ́jẹ ẹni tí ò tó ní iná tí ń dènà dé ní àjẹkún yà lọ́jẹ. Àwọn wèrè tó sì ń gbé ọmọ onímọ̀ pé ọmọ ti jábọ́ lára rẹ̀. Tí bá ṣe pákéjì olórí burúkú náà, kí lèèyàn wá lọlé aṣẹ́wó? Ṣé bóyá kíkiri ti bí tó àṣírí? Mo sì mọ̀ pé yóò tó àṣírí pákéjì lọ́fíìsì. Torí tó bá jáde báwọn ó dẹnu kọlẹ̀ ní wọ̀. Gbígbà tó mi tán nú ọ̀rá. Mo sọ náà mo yòrò. Mo sọ náà mo yòrò, èmi ní ìfura. Ó dàbí kéèyàn máa fi kẹ̀kẹ́ nàpẹ́pù márúwá kéèyàn máa fi wé bí arúgbó.
Ẹ bá tètè sọ fún wọn kán gbọ́ kóhun tí ó dá kó dá ìwà gbèrè ká ṣe nà bí kò dá ní. Ẹ̀yà wí fún tó ń gbọ́ orí ló kó yọ. Ẹ̀dá sọ̀rọ̀ fún.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ọ̀rẹ́. Ẹṣin ńlá lélẹ́yìí kẹ́ ẹ̀, ẹṣin ńlá lélẹ́yìí kẹ́ ẹ̀.
Wàhálà ẹ ṣí lálẹ́.
Ṣé lórí iṣẹ́ tá à ń ṣe yìí náà?
Òun náà ni.
Ọmọ kí ló.
Aṣẹ́wó dán bá ìmọ̀ tó mi tó lọ ṣe yọ. Yàrá yàrá tí ò gbọ́rọ̀. Àìrọ̀ o.
Mo ti sọ fún ẹ tó bá yẹ káràmásìkì ajé sí lájẹ́ ṣe máa bugbá ẹ̀jẹ̀ kékeré lélẹ̀, má wọrí, new arrival tún bọ̀. Wàá tún já ìtọ́jú.
Ọlọ́run bó ṣe máa jẹ́ gangan ló ṣe sọ yẹn.
Bọ̀ ẹ̀yin babes, ẹ ní sùúrù. Bọ̀ Tóyìn, ilé kò gbọdọ̀ jojú lásán, ó máa ní ìdá ti gbé wa jáde.
Wo má sọ bẹ́ẹ̀ mọ́, nǹkan tó ń pè lálùbáríkà ńlá lórí.
Àlùbáríkà ni.
Ṣé bí yahoo plus la mọ̀? Ewu tún ní taṣẹ́wó plus.
Wo any which way na way. Ó ṣe wọ yahoo plus o àbí yahoo minus, ó ṣọ̀ fún mi pé tó bá dọ̀lẹ́ mi kàn máa ra mọ́tò.
God bless you. Ah ah. In fact, èmi kan máa ra mọ́tò tèmi. Ó ṣú ọ.
Àmì o.
Anyway, wọ́n sọ pé ẹni tó bá wò ṣẹ́jú akàn.
Apẹ̀rẹ̀ tí ó ní.
Young John, the wicked producer.
Bóyá o, ọmọ rírí o, má lọ ṣe bí ọ̀sọ̀rọ̀ o, àwọn ọmọ tó bá bí o, má lọ lálá kíkó o, bóyá tó bí mọ́mí o, bóyá tó bí dáàdì o, bóyá tó bí olówó o, má lọ ṣe bí o, ọmọ rírí bí o, má lọ ṣe bí ọ̀sọ̀rọ̀ o, àwọn ọmọ tó bá bí o, má lọ lálá kíkó o, bóyá tó bí mọ́mí o, bóyá tó bí dáàdì o, bóyá tó bí olówó o, má lọ ṣe bí o, ọlọ́wà.
Ẹnì yẹn òun ló da ìrìn àjò ilé ayé yín rú.
Ó yẹ kó mọ̀ pé mi ì lè purọ́ fún ẹ. Ẹ̀jẹ̀ mi ni wọ́ làbúrò mi, ìwọ náà bí tẹ̀lé mi. Ìwọ náà ṣàmọ̀ pé lórí ta ẹ̀ tí a bá ṣe àjẹ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ìta gan sin gan ó ti ń yà mí lẹ́nu báyìí. Àwọn èèyàn gan ò bọ́ sórí ìta mọ́kọ́ wá tiẹ̀ gbé báyìí, kó ní kálukú kan gbé mọ́tò ẹ̀ jáde ni. Àtọwọ́ bá lọ́ọ́ máa fún ẹ lówó náà. Kò sí nǹkan kan lọ́wọ́ mi, kò bá nǹkan kan dé báyìí.
Bọ̀dá mi, ẹ wò bí mo ṣe wà, mí lè parọ́ fún yín. Kò sí owó kankan lọ́wọ́ mi tèmi àtọkọ mi lè fi jẹun. Anything tó bá ṣáà ti wà ńlẹ̀, ẹ ṣáà fún mi, màá manage ẹ̀. Àtọ́làtọ̀ náà yín báyìí. Mo mọ̀ pé kò lè tán lára ọmọ ọba kó má kú dànsákì.
Orí yẹn sọ lóòótọ́, mi gbọ́dọ̀ tán lé kó má kú lápò. Bọ́ sórí àsìkò tó dé ibi mi ṣe sọ fún ẹ, kó bá nǹkan kan dé rárá. Ok, jẹ́ kí n bìyà yìí, bóyá ó lè fún alátọ́ látọ̀. Bídèmí. Bídèmí.
Yes.
Ìyàwó mi, mo wà ókè o.
Ṣé wàá pa?
Ó mọ nǹkan sórí ẹni ìwọ náà kúkú mọ̀ pé ìyọkọ ẹ lójú ẹ, ó dẹ̀ ti bá n tó bá yẹn, ó ti bá èmi, tó bá yẹn ti lè bá èmi, ó ti bá ìwọ náà nìyẹn. Ṣùgbọ́n kó má bàa bá gbọ́ apá n tó ń ṣẹlẹ̀ ní wípé ó ní ìdí chẹ́ǹjì kan. Ọlọ́dẹ mọ̀ pé kò bá nǹkan dé lọ́wọ́ tèmi. Òun lèmi ṣe pé wọ́n wípé kó yá mi ₦5, tó bá dé ọ̀nà tó bá ti wá dìrì fáfẹ́ mi látòrí ta, èmi àkàn dá padà fún wọn.
Bí mo ṣe wà yìí, mi ò ní ṣe dáin. Tó bá gbọ́ gbàgán bí wristwatch mi ló bọ́lẹ̀ àbí earring mi ò lè rí. ₦5 a ò lè rí. Lówó mi ò ní kankan mo ìgbà yìí o.
Bídèmí, kí ló wá ń ṣe ẹ náà? Irú òun wo ló ń filẹ̀ fún mi?
A ní mi ò ní.
Tó bá tiẹ̀ wà láàrin èmi àti ẹ̀ta bá tó bá ń fún mi lóhùn ibẹ̀ yẹn ṣì dá. Iye ọkọ̀ ẹ dúró fún ìkòhùn yẹn náà, òun sọ fún mi pé tó bá gbọ́ gbàgà earring kan ló bọ́lẹ̀, chain kan ló bọ́lẹ̀, kí ló ṣe é tó ń ṣe bẹ́ẹ̀? Má pọ́nra ẹ lẹ́nà. Wo ìyá ọkọ ẹ ló dúró yìí, bá wa wá owó yẹn kó máa bá tiẹ̀ lọ.
A ló lè rí sẹ̀. Ó lè rí o, èmi ò lówó dání o, èmi ò ní ẹni tí mo ìgbà yìí mo dá dúró, mi ò lówó.
Ìyàwó mi, ṣé mo nǹkan tó ṣe ẹni àmọ́ torí kò sí nǹkan kan tí màá tọkọ mi lè jẹ. Anything tó bá ti wà, màá gbà bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi ni wọ́n máa fún ẹ padà náà. Even double náà máa fi fún ẹ padà. Mo trust ẹ̀gbọ́n mi.
Yọkọ yọkọ ó jẹ́ ènìyàn.
Ẹ ìyàwó mi, ẹ ìyàwó mi. Ok, ẹ ṣé ìyàwó mi.
Ṣẹ́rẹ́ gbọ́n yín bẹ́ẹ̀ ṣe ń wò ó yìí? Ó ti jẹ́ ká account mi wọ red. Bóyá ń jáwó ló ń jáwó ló ń jáwó, kò rẹ̀ kí dówó ìpadà.
Ẹ má wọ̀, owó ilé ìtàn gbà yìí, wọ́n máa dá padà.
Ẹ̀ẹ̀mẹ̀gbọ́n yín tó bá ti fẹ́ yáwó báyìí, ó máa kọrin ni ìyàwó mi lòórè ń tẹ́. Tí máa ti bèrè owó mi, ó kọ́ máa pariwo ìgboro ti dàrú o, ìgboro ti dàrú, ìgboro ti dàrú o. Ojú ló ń rojú ṣàánú ṣá, ó jẹ́ yín ni o.
Ẹ ṣé ìyàwó mi, ẹ ṣé.
Mi ò ní ₦5 o, ₦2 ló wà lẹ́ o.
₦2 yẹn náà wà òkè.
Ìyàwó mi lòrè ń tẹ òrè ń tẹ. Bídèmí mi
Ìgbó ni jàre
Ẹ ìyá
lòrè ń tẹ
nìṣó nìṣó.
ẹgbẹ́ wọn náà kọrin fún ẹ, wọn náà jẹ.
òrè ń tẹ. Òrè ń tẹ máa ń fún jọ, kò fún ìyá ọkọ ẹ̀.
Dúró jàre. Ìgbẹ́ yìí nìkan ló kù lọ́wọ́ mi, máa gbé owó mi o.
Kò sí wàhálà, wọ́n fún ẹ.
Máa gbé owó mi o.
Máa kó dọ́bù fún ẹ.
Bàbá dẹ̀ fún mi, màá gbà lọ́wọ́ yìí.
Kò sí wàhálà, wọ́n fún ìyàwó mi.
O tètè máa lọ tiẹ̀ tó ilẹ̀ ẹ jẹ́ lọ dá lóhùn nulẹ̀, jẹ́ sáré lọ dá lóhùn.
Ẹ orí ẹ wà ń bẹ̀. O ṣé gan. Bọ́dá mi, ẹ wò á sí ilé tàbí dáwọ́ ẹ.
Èyí tí ìlú ṣe ẹ̀ náà. Mi ló gbowó ẹ̀ ṣe bí ọ̀lọ́rin tẹ̀yìn ṣé ọkọ lórin tẹ̀yìn ní sójọ́.
Ọmọge mòwe, ọmọge mòwe o, ẹ bá tètè sọ fún wọn kàn gbọ́ kóhun tí ó dá kó dá, ìwà gbèrè ká ṣe nà bí kò dá ní. Òdòdó ṣàlóbìnrin o, tí kì í pẹ́ràn dẹ́dá màmá hùwà kíwà kan. Ọkàn ló wà àtẹgbẹ́kẹ́gbẹ́ àgùntàn tó bára báyà mi àjẹgbẹ́ o ṣẹ́ẹ̀rì wá wọn. Ọmọge mòwe, ọmọge mòwe, ọmọge mòwe o, ẹ bá tètè sọ fún wọn kàn gbọ́n kóhun tí ó dá kó dá, ìwà gbèrè ká ṣe nà bí kò dá ní. A kì í torí rírùn káfẹ́jọ́ sọ, a kì í rojọ́ ojú. Ó ń wò mí mo ń wẹ̀, ìyẹn ò mà lẹ́jọ́ nínú. Ohun tó ń tẹnu wa jáde ṣóun máa gángan máa lẹ̀ṣẹ̀ o. Ohun tá jẹ sẹ́nu ẹni ṣóun máa gán lẹ̀ṣẹ̀ rẹ̀ ẹni.
Yeah,
Òun ni, ṣé mo fẹ́ ṣì mọ̀ ni?
I really miss you. Mo ti miss ẹ kó o tí ì lọ, mo ti miss ẹ. I'm telling you. Èmi lè ṣe. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jọ̀wọ́ má ṣàjẹ́ kí ọ̀la yẹn má ti pẹ́ kó tó dé rárá lọ́la jọ torí Ọlọ́run.
Kí ló ṣe? Ẹ wò, èmi ò ní pẹ́ lọ́la. Àmọ́ kẹ́yìn náà má gbàgbé promise mi o, because ó wà very very important.
A ní láà ṣe yẹn léṣe. Wàá dẹ̀ jọ àyè gbàgbé sọ fún wọn mi ò lè gbà. And then I really jọ ọ̀gá jẹ́ ìfi ẹlẹ́ àdúgbò ẹ̀ ló wà yẹn.
Alright, ẹ̀yin ẹ̀ okay, ẹ wọlé, ẹ máa lọ gẹ́gẹ́ bí mi.
Oh, ṣé pé tó ló fún mi yẹn? Yeah. Ah, mo lè ti. Ṣé ọmọlúwàbí?
Má wojú anybody. Níbo? Ẹ má gbàgbé ọ̀la o.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ̀gbọ́n mi, ara ní orí rí mo rórí ológbò láfẹ̀. Ìyàwó yìí ni mo rí ṣá.
Ẹ̀rùn láti rí ìyàwó mi tẹ́lẹ̀ ṣe bí ẹjọ́ mọ́ra, ẹ̀rùn láti rí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ náà ẹ̀bẹ̀ mọ́ra yín.
Mo rí wọn àtọ́bọ ọmọ mòwe. Wọ́n lọ́ mọ́ra wọn, wọ́n rọ fáńdọ̀ ara wọn, kì í sí ara wọn.
Ìyàwó mi ò rí ta ni.
Irọ́ ni o.
Owó àtọ́bá mọ̀mọ́ wẹ́ bàfò náà kò jọ. Nǹkan tí bá ń jẹ ọba ọmọ ògbọ́dọ̀ jẹ́ èèwọ̀ ni. Ajá tó bá jẹ̀fọ́ òkè tó ṣe wọ̀. Ọlọ́run á yàdìgbòlùgí ọba mọ́fọ́ yàdìgbòlùgí ni. Ọba ọmọ ìyàwó mi.
A ní mo ti ṣẹ̀sín.
Àná mi ṣẹ̀ṣẹ̀ mọ́ mi, má sọ bẹ́ẹ̀ lé bí.
Àbúrò ọkọ mi ti fi mí ṣẹ̀sín, ó ti lé mi jáde kúrò nílé ọkọ mi. Ìdí tí mo ṣe wá wá sọ́dọ̀ yín ni pé ṣe rí àbúrò ọkọ mi, èmi náà fẹ́ kó ṣẹ̀sín. Mo fẹ́ fi ṣẹ̀sín nítorí pé ilé ọkọ lòun náà wà. Mo fẹ́ fi ṣẹ̀sín ilé ọkọ. Mo fẹ́ fi ṣẹ̀sín káàkiri àgbáláyé. Mo wá fẹ́ kó máa ti ilé ọkùnrin kan kó máa bọ́ sí ilé ọkùnrin kejì títí tọkọ ẹ̀ máa fi ka mú báyìí tó máa fi pariwo aṣẹ́wó lé lórí tó máa fi lé jáde kúrò nílé ọkọ mi. Nítorí nǹkan tó ṣe fẹ́mi náà lèmi náà fẹ́ ṣe fún padà. Kì í ṣe pé dídùn inú mi náà lèmi náà ṣe ṣe nǹkan tí mo ṣe. Tí ó bá ti sówó lọ́wọ́ ọkọ mi, èmi náà ni mo máa ń ṣe wàhálà káàkiri láti lè rí nǹkan tá a máa jẹ. Nǹkan tó gbé mi dọ́dọ̀ àpàṣẹ nìyẹn. Àmọ́ nísìnyí àbúrò ọkọ mi ti fi mí ṣẹ̀sín o, ó ti lọ sọ fọ́kọ mi gbogbo bó ṣe rí èmi àti àpàṣẹ.
Kí ló fẹ́ jẹ́ àṣẹ fún gangan nù rẹ?
Bàbá, ẹ tún béèrè lọ́wọ́ mi ni. A ní mo fẹ́ fẹ́yàn ṣẹ̀sín, mo fẹ́ kó ṣẹ̀sín káàkiri gbogbo ayé.
O fẹ́ jẹ́ ká fi ṣẹ̀sín?
Ká fi ṣẹ̀sín ni o.
Ọmọ ó kéré nínú gbogbo iṣẹ́ tí mo lè ṣe. Òun ló kéré jù.
Bàbá, tó bá ti wá jẹ́ pé ó kéré, bí èlò wá ní kí wọ́n lọ mú wá báyìí?
Ẹ̀rín rẹ̀ sì pa mí. Ṣé o lè fáwọn orúnmalẹ̀ nígò ọtí kan àtẹgbẹ̀rún 5?
Ìgò ọtí kan, 5,000, that is 5,000.
Àtẹgbẹ̀rún 5.
Bàbá, máa fún wọn 5,000. Máa tún bá wọn fi sí 5,000.
Bó bá ti fún wọn kéré.
Ẹ ṣáà máa bá mi fi ṣẹ̀sín, àbí?
Màá jíṣẹ́ ju bó ṣe rán mi lọ.
Àṣírí ẹ̀ tẹ́ tú, òun ló jẹ́ kó gbégbèsè tó gbé.
Ṣé pé ìyàwó bọ̀dá mi ló mú orúkọ mi lọ sílé babaláwo tó da ìrìn àjò ayé mi rú?
Ma, ẹ jọ̀ọ́, kí ni ọ̀nà àbáyọ lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Ọ̀nà àbáyọ ni pé wọ́n á kún fún àdúrà, wọ́n á ṣe ìgbélé ọjọ́ 14 lọ́dọ̀ wa níbí.
Ìyá wòlíì, ìgbélé ọjọ́ 14 máa ṣe.
Ó tún wá kù báyìí o, ẹ kéde Jésù káàkiri àgbáyé.
Kí n kéde kiri àgbáyé, máa kéde.
Ṣé tó bá ti ṣe yẹn, ibẹ̀ tí níyànjú kò sí wàhálà.
Ìyá Tóyìn, ìyá Tóyìn, ìyá Tóyìn.
Àǹtí mi, kí ló dé gan-an? Kí ló dé? Ṣé kìí ṣe lórí ọ̀rọ̀ ọmọ ilẹ̀ tó ṣe ń pè mí? Kí ló dé gan-an? Tálájọ bí ni mo rò ó. Wà lẹ́bẹ̀ẹ́ kọlẹ̀ kúrẹ́ lámì ní dáhìn lóhùn. Kí ló dé mo ní ká ju ọmọ ilé kó máa bá tiẹ̀ lọ? Ṣé òun nìkan ni mo bí? Èmi kọ́ ni mo bí Tóyìn o. Mo sọ fún Tóyìn kó lọ wáyà tiẹ̀ síwájú, èmi kọ́ ni mo bí. Kí ló dé bí n bá ń lọ báyìí wọ́n níyọ̀ nínà bì? Bí mò ń lọ báyìí ìyá aṣẹ́wó. Ṣé bẹ́ẹ̀ ni mo bẹ́lẹ̀ tó dúró yìí? Ẹ́ kò bá mi lórúkọ jẹ́.
Àrífín ńlá ni mo fi ń gbálẹ̀kùn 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 ló fi sílẹ̀kùn kò mí yíyẹ epo àbá ìrówó rà sẹ́mi ṣe bẹ́ẹ̀ sí wọn ni mo bá ń wájú ni. Dẹ́ẹ̀dẹ̀ mìíràn o, dẹ́ẹ̀dẹ̀ mìíràn o, sọ ọlọ́mọ burúkú máa lè kẹ́kùn pàjẹ́ ni. Kí ló ṣe ọ́kẹ̀sọ nìkan rí? Àbúrò rẹ̀ ló lọ́wọ́dọ̀ mi lọ́jọ́ kó yẹ mi bí omi sẹ̀gbọ́n èè sojú lásán wọ́n ti mú lọ rẹ ṣọ́ọ̀ṣì. Ṣé ìwọ náà rí bí àyípadà ìrètí báyé rẹ̀ ni? Àbó rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ àmúra bíi gàrítà ni ká ku gbogbo rẹ̀ balabala kéde lójútùú, ṣùgbọ́n ní ìsìn irọ́ lẹ́yìn ojú bèbí orí rẹ̀ ọ̀rọ̀ bèbí náà lọ sí bàbá mi mú kúrò ní ayé rẹ̀. Àbò bí mojú bèbí ni ó bímọ, kí ló dé? Ọmọ àní sùúrù, ọmọ àmú ọmọra ni àbò ọpẹ́lọpẹ́ àbúrò rẹ̀ àbí kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì wọn, wọ́n ti change. Kódà lọ sọ́dọ̀ pásítọ̀ bẹ́ẹ̀ láti mọ̀ pọ́nrọ̀ wọn ò ṣojú lásán. Ẹ bá mi dáríjì wọn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Iṣẹ́ ayé mi.
Olóòrè òṣojú lásán. Ṣé mo sọ ọmọ kékeré mo yan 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 nígbà tó máa bẹ̀rẹ̀ ọ̀rẹ́ yíyan yìí? Mo sọ wọn lọ́rẹ̀ ṣòro yan. Ńgbà bá ti ń yan rẹ̀ wà á kẹ́gbẹ́kẹ́gbẹ́ ọmọ mi ò mà gbọ́ ó yá.
Mami, ẹ má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi náà ti yí padà.
Kò máa sẹ́ni Ọlọ́run kò lè yí padà o.
Ẹ jọ̀ọ́ nítorí
Ẹni ń tọwọ́ bẹ̀ṣẹ̀ tó ń wẹ̀ nínú ẹ̀ṣẹ̀ tí ń mu nínú ẹ̀ṣẹ̀ o.
ẹ má bínú.
Ó lè padà wá dẹni Ọlọ́run fẹ́ nígbẹ̀yìn òye.
Àǹtí mi.
Wọ́n láti wá kún bí lọ́la. Ẹ bọ̀ tá a gbọ́dọ̀ sọ fún ọ pé sẹ́ ẹ̀yà ó ti pẹ́ jù.
Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀.
Mo bìlí pé tá a máa débí.
Ẹ káàsán máa ń. Ẹ káàsán sà. Wọ́n ń ṣe wàásù lọ ní àdúgbò yìí ní ẹ̀mí Ọlọ́run darí mi sí yín.
Ṣé kò sí mà?
Ẹ jọ̀ọ́, ṣé Kìrìsìtẹ́nì ni yín ni àbí Mùsùlùmí?
Kírísítẹ́nì mi.
Olúwa ṣeun. Olúwa ló rán mi sí yín.
Èmi?
Bẹ́ẹ̀ni. Olúwa sọ pé òun fún yín ní owó, òun fún yín ní ọlá, òun sì fún yín ní ipò. Àmọ́ ó kù nǹkan kan tó yẹ kí ẹ ṣe fún òun Ọlọ́run ọba tí ẹ ò dẹ̀ ṣe.
Ǹjẹ́ mo lè mọ nǹkan náà?
Olúwa ṣeun.
Àwọn churches kan wà tí ó jẹ́ kẹ́ ẹ ṣe ìtọrẹ àánú sí inú church yẹn, tó yẹ pé wọn ò ní agbára láti ṣe nǹkan tó wù wọ́n sínú church yẹn, tó jẹ́ kẹ́ ẹ bá wọn ṣe síbẹ̀. Àwọn ọmọ aláìníyàá kan wà tí ó jẹ́ kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún. Bẹ́ẹ̀ ni Olúwa sọ.
Madam, ṣé kò jù bẹ́ẹ̀ yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ká lọ sáwọn churches, àwọn aláìní, ká ràn wọ́n lọ́wọ́, àbí?
Bẹ́ẹ̀ ni.
A máa ṣe, ẹ ti gbọ́.
Kékeré nìyẹn, Ọlọ́run á fún wa sí. But ẹ má bínú o, sí mo lè mọ church tẹ́yìn tiwa?
Orúkọ church tiwa, number 4 Rafiu Christian. Church wa wà.
Ok. Tá bá jáde sí junction yìí, tá máa yà ní left, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Sọ́ọ̀lì bàbá àgbàlagbà, irúwọlẹ̀ bàbá fúnni ló jẹ báwo bá fúnni ló jẹ má sí ègùn. Sọ́ọ̀lì bàbá mi, Ọlọ́run ní bá ti ń jẹ. Sọ́ọ̀lì olórí burúkú ilẹ̀ ń gbọ́. Mo rò pé ọlọ́fẹ́ bá tiẹ̀ jẹ́ ní December àbí. Ọ̀yà kúrò mi.
Kèrò fún ayọ̀, Séráfù ayọ̀.
Ẹ wo fọ́ọ̀nà eléyìí o, bàbá ńlá náìtì ayérayé ni bó ṣe wà ẹ. Ẹ mọ́ ládùúgbò yìí. Bàbá ẹ fi ilẹ̀. Bàbá ilé ò ṣe ni Ọlọ́run ẹni àsìtáàní ni ó ti yé bàbá ṣẹlẹ̀ lè àyè lè fọwọ́ aṣọ àdúrà fi gbó kíní gbòòrò ni.
Hey.
Woman tó lọ yìí.
Bàbá 19 ayé ni bẹ́ẹ̀ wà wọ́n kó ayé náà wọ́n ọ̀rọ̀ lọ́jọ́ ni.
Èwo ni 19? Kí lẹ mean by 19?
Ọmọ páyọ̀ ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ fún àná ẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀.
Baby, pé ṣéyàn kan lè wọ aṣọ àdúrà kó dẹ̀ gbé báíbù dání, wọ́n tún máa fi orúkọ Ọlọ́run parọ́.
No, no, mi ò tí believe. Woman tó ń lọ yìí, ẹni Ọlọ́run ni. Ah, báwo sì máa débi tó dé máa wúrú wà bẹ́ẹ̀?
Àjọba wọn támákì ni. Kódà olórí àṣẹ gbogbo eré àyè ni ọmọ kó ayé àṣeré. Àbẹ́yìn ò lè mọ̀, àwọn àtàmọ́ rè.
Aṣẹ́wó.
Ok, ó ti yé mi, ó ti yé mi. Ah, ayé máa ti bàjẹ́, Ọlọ́run ló máa yọ wá. Bọ̀bọ̀ máa rí gbalẹ̀.
Àbá ti rọ́ọ̀lù.
Bàbá mi kò ní bàjẹ́ fún yín, Ọlọ́run tètè ó ti yé. Bàbá mi kò ní bàjẹ́, má gọ̀ ọ́ tẹ́ bá délé lọ́jọ́ mi, ó ti yé yín, ẹ má gọ̀ ṣẹ́yẹ o. Àṣeré ìyá mi, eyín méjì.
Ẹni burú mọ̀wé ṣẹ́ ń rí wọn. Ọmọge mọ̀wé, ọmọge mọ̀wé, ọmọge mọ̀wé ọ́. Ẹ bá tètè sọ fún wọn kán gbọ́ fóun tó dá.
Hello, hello, ṣé tí ń gbọ́ mi? Network bá torí bẹ́ẹ̀ mo tún ṣe jáde síta. Ṣé ń gbọ́? Èmi ni Mrs. Bankole. Irọ́ ni o. Ẹ ó jẹ́ mi sí. Ẹ jọ̀ọ́, níbo lẹ ti pè mí láti lẹ ti pè mí náà? Mo ti gbọ́. Ẹ̀wọ̀ ẹ̀jọ̀ ṣe é pọ̀ fún mi. Kẹ̀kọ́ text address mi, I'm not even myself right now. Ayé mi o, ayé mi. Ó jẹ́ lẹ́ẹ̀kejì láàrin ọ̀sẹ̀. Ah, tèmi bá mi o. Ọjà tí ò kì í ṣòwò kékeré, ọjà 20 million. Wọ́n ní ikú tó ń pojú gbà yìí, òwe ló ń pa fún ni. Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn àgbàlagbà ní àwọn la máa ń dẹ́dẹ̀ láyé àtijọ́ nìyí. But ayé ìsìn, gbogbo ara ni. Ibo ni mo wá lè lọ?
Àná mi, gẹ́gẹ́ mo ń bẹ sọ lọ, mo fẹ́ kó bá mi dáríjì.
Ìyá wa.
Sórí gbogbo ohun tó bá ṣe fún ẹ, gbà pé mi ni mo ṣe. Torí tá a bá ronú fún àọ̀rà dé egun. Gbogbo nǹkan kí nǹkan tó ń kò ṣe, mo fẹ́ kó gbà yìí pé àṣìṣe ni. Kò dẹ̀ síbẹ̀ là ṣe máa rìn láyé torí ẹ̀ ò ní mi.
Bẹ́ẹ̀.
Jọ̀ọ́ bàbá mi wò ìkúnlẹ̀ mi rè.
Ẹ̀rọ ìyá wa, ẹ mọ ẹ délẹ̀ sẹ́rí, ó tiẹ̀ ti tánu tèmi náà torí ẹ òun ní ìsìn báyìí ẹ̀kọ́ ti fi ojú mímu hàn. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, ibi tèmi pẹ̀lú rẹ̀ jókòó sí jọ́ kínní àná, tèmi náà sọ fún un pé ilé ayé ò lọ bó ṣe mú yìí. Èmi ò sọ pé ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ìpé bóyá iṣẹ́ aṣẹ́wó ti ń ṣe ó dà àbí ò dà, àmọ́ tẹ́yìn ó bá sọ̀rọ̀, ó máa ní bẹ́yàn sì máa gbọ́rọ̀ kalẹ̀. Àmọ́ sẹ́rò tẹ́ bá sọ báyìí, òun sì rí kò ní ọ̀sítàbílì, kò ní ẹ má bínú, kò sáà
Àná mi o,
kò ní entertainment stability láti gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ ní nǹkan tí ó padà kó bá a nìyẹn. Àmọ́ ó ti wá lọ, ó ti lọ báyìí, kò sí wàhálà, ó ti tán náà nù.
Lẹ́yìn Tọ́lá ni ẹ má bínú. Sister mi ò kí ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn. So mo fẹ́ kẹ́ bá mi dáríjì wọ́n. Mummy dẹ̀ ti sọ ìtọ́jú nínú ọ̀rọ̀ yẹn. Ẹ má bínú.
ìyá súnmọ́ ọkọ ẹ̀.
Kò sí wàhálà.
Má bínú, mi ní Ṣe bẹ́ẹ̀ mọ́, olówó orí mi.
Ẹ ó ti ẹ ó ti tán. Ẹ o sẹ́rí kìí ṣe pé tíjà ò bá tán irú bẹ́ẹ̀ náà ṣe wọlé o, kò sí nǹkan tó kàn mí. Èèyàn bá múra bíi Sàkírà débi báyìí, tí n bá yọ ọwọ́ ẹsẹ̀ tí n bá fi dá yín padà wáyà, àmọ́ torí pé gbogbo ẹ̀ náà ti tán, òun náà ló fà á. Àsìkò tẹ wá wáyé, ó wá sí àsìkò kí ẹ ìwọ wá wọ kìsìn lọ. Kó wá nǹkan tí àwọn Ọlọ́run bá mi ṣe ń jí 200 naira.
Ẹ yí padà, ẹ má ṣe mu ọtí, kò bá ìjọba Ọlọ́run bọ̀. Ẹ̀yin ọmọ iléèwé, ẹ gbọ́ràn sí àwọn olùkọ́ yín lẹ́nu. Ẹ yí padà, ẹ gbọ́ràn sí àwọn òbí yín lẹ́nu. Ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ má ṣe mu ọtí, ọtí kò ń ṣe ohun tó dára, torí kò dé ìjọba Olúwa. Ẹ yí padà, ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ má ṣe ṣe àgbèrè, ẹ gbọ́ràn sí àwọn olùkọ́ yín lẹ́nu. Ẹ má ṣe ṣe àgbèrè, ẹ gbọ́ràn sí àwọn òbí yín lẹ́nu. Ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́, ó ṣèlérí ó mú lérí iṣẹ́. Olùṣègùn, ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ má ṣe ṣe àgbèrè, àgbèrè kò dáa. Ẹ má ṣe ṣe àgbèrè, àgbèrè kò dáa, kò tọ́ sí ìjọba Olúwa. Ẹ yí padà, ẹ gbọ́ràn sí àwọn òbí yín lẹ́nu, ẹ gbọ́ràn sí àwọn olùkọ́ yín lẹ́nu. Ẹ yí padà.
Hello, papa mi láti kọ́ tẹ̀ ń ṣe, mo ti ká ọmọ yẹn wà náà láti 20 minutes mo ti wà ní. Ah, láti gbà wo? Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ jọ, mo níṣẹ́ mo fẹ́ kó ṣẹ́ lọ fẹ́ lòmí ẹjọ́ torí ọ̀nà.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá.
Àwọn ọmọ tó kì í ẹ má bọ jàre.
Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Bàbá tí ń bọ̀, bàbá tí ń bọ̀. Tóyìn, Tóyìn tòmátò.
Olùṣègùn.
Tóyìn Tóyìn. Ah, Tóyìn Tóyìn.
Mo fọ́.
Mo fọ́ fẹ́ kẹ́. Tóyìn, mo fọ́ o.
Kí lẹ wọ̀ yìí? Mọ̀súrà Bàdùn, wo nǹkan tó wọ̀, nǹkan tó wọ̀ yìí ò dáa. Lady Smart, ìwọ náà wo nǹkan tó wọ̀, eléyìí lòdì sí ìjọba Ọlọ́run. Ẹ ṣe yí padà.
Padà jọ, ṣé kìí ṣe iṣẹ́ kan náà ni gbogbo àjọ ń ṣe tẹ́lẹ̀ ni? Àbí nítorí pòdè wa ti kó sí wa ètò wa rò èpo fẹ́ máa fi kíní bò wá lójú? Wo ó jọ lọ.
Ó sú mi fún un tí ẹ fi sílẹ̀ ibi tó pé tí wọ́n fi dá lẹ́sìn, wọ́n lọ change, wọ́n lọ kó sí mini padà, tí wọ́n kó sí bomb shot, tí wọ́n aṣọ ayé ẹ̀ bó ṣe wù ú.
Ẹ ṣe yí padà. Torí Jésù ni ọ̀nà òtítọ́ àti ìyè. Fún ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, kí ó lè rí ojú rere ìjọba Olúwa wọ̀. Ẹ yí padà, gbogbo nǹkan tẹ̀ ń wọ̀ yìí kò bá ìjọba Ọlọ́run mu. Ẹ rí pé mi náà ti yí padà, mo ti wà nínú aṣọ funfun.
Àbí bèbí yìí ti bá àwọn ọdún adé ṣiṣẹ́ ni. Africa Magic mò ń wò ní Tóyìn Tòmátò. Ìwọ ló ṣe bíi pé kí ni ó yà pọ́n gbọ̀n nǹkan tá a máa ń pọ́n kó kiri ọjà kájé bugbàjẹ́ kí lè ṣe ẹ̀.
Ẹ ṣe yí padà.
Ọ̀gbẹ́ni ojú àgbàṣọ mo náà ṣe tó lè size ẹnu mọ́tò rẹ́gí ló máa ṣe láàárín.
Jésù Kristi ò ní jẹ́. Olùṣègùn, Olùṣègùn ní bàbá.
Kẹ́dà màmá wùwà kíwà kan. Ọkàn ló wà àtẹgbẹ́kẹ́gbẹ́ àgùntàn tó bára báyà mi àjẹgbẹ́ o.
Ẹ káàsán ma.
Ẹ káàsán àǹtí.
Ẹ jọ̀ọ́, mò ń béèrè Sister Tóyìn, mo ti wá wọn délé, wọ́n ní church ni wọ́n wà nísìn.
Ṣé kò sí?
Rárá mọ́, ọ̀rẹ́ mi ni wọ́n, mo ti wá wọn délé, wọ́n ní wọ́n sí nílé, pé church ni wọ́n wà, torí pé mo ṣe gbé wọn wá.
Ṣọ́ọ̀ṣì wa ń bí náà lọ́wọ́. Ẹ jẹ́ kí bá yín pè wọ́n.
Ẹ ṣé gan ma.
Ṣé àwọn lẹni tẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ ni màá ṣe gan ma, God bless you ma. Ẹ rántí ojú mi mọ́.
Ó dàbíi pé mo ti rí ojú rí, àmọ́ mi ò mọ ibi tí mo ti mọ ojú náà.
Òótọ́ ni, ọjọ́ ti pẹ́. There was a time tẹ́ ẹ̀ ń ṣèkéde lọ. Ẹ wá pàdé mi àti ọkọ mi. Ẹ wá jẹ́ àwọn iṣẹ́ kan fún wa. Ṣé ẹ rí iṣẹ́ tẹ́ jẹ́ fún wa? Àmú lò á kà sí. Lásìgbà yẹn ní gbogbo oríṣiríṣi kan tí wọ́n á ṣẹlẹ̀ sí ayé mi àti ọkọ mi. Gbogbo àrélù àjálù ló ń ṣẹlẹ̀ sí life wa. A ti lose a lot of things. Wọ́n rò pé kí ni mo lè ṣe. Mo bá délé yín, wọ́n á ní pé church lẹ wà. Torí ẹ̀ mo ṣe pé kí n wá yín wá sí church kẹ́ ẹ tiẹ̀ bá mi dá sí ọ̀rọ̀ ayé mi, kẹ́ bá mi bẹ̀ bàbá God. Ó ti sú mi.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ṣẹ́yìn náà rí pé ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣe. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Ẹ wọ inú church kí n pe ìyá àjọ wa ká wólẹ̀ fún àdúrà. Àlàáfíà fún yín.
Sórí ike tó ń ṣe kọ́ ló máa help matters. Sórí pé kíyàn ní àìsàn AIDS kò ń ṣe big deal. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dé bólúgbọ́n olúgbọ́n mu mọ́ra o. Ó dé bá rẹ̀ ṣá ó mú tiẹ̀ mọ́ra o. Ọ̀rọ̀ ògúnlé là gan òun gan wa tiẹ̀ mọ́ra. Kí ni problem ẹ̀? Ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ ní problem ni? Tó gbà tó wá ní AIDS ńkọ́? Ṣé ẹ wá ní kó para ẹ ni? Jẹ́ ń jẹ́ kó yí ẹ, HIV tó ń wò yìí, òun gbogbo kọ́ ló ń tètè pààyàn. Ìrònú, mo kó AIDS, mo ṣe kíní kan, òun ló ń pa wọ́n. Bó ṣe gbé sọ́kàn, bó ṣe handle ẹ̀, òun ló matter. Mo dẹ̀ bẹ́ dúpẹ́, àwọn ìjọba ti gbé ètò kalẹ̀ ń sìn fún àwọn ẹ̀yin tẹ nírú àrùn báyìí. Wàá máa lọ fún treatment, wàá máa gbégbé ayé àlàáfíà. Má ṣe rẹ̀ léṣe now, kí ni problem ẹ? Take it easy, okay?
Ìjọ mélòó ló mọ̀ tó kù tó fẹ́ lò láyé tó wá bẹ̀rẹ̀ sí ní sunkún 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 sunkún? Ìwọ náà máa wò látànà tó o ti gbọ́ wípé o ti kó HIV ló ti bẹ̀rẹ̀ sí ní sunkún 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 sunkún. Ṣó fẹ́ sunkún títí tó máa fi jáde láyé ni? Ìwọ náà ro kò tún ro wá kàn fẹ́ kó ṣe rẹ̀ léṣe lásán ni.
Wọ́n dẹ̀ sọ fún mi o pé kí n má join ẹ̀yin babes yìí. Bàbá sọ, ìyá sọ, èmi ni mo kọ́ ti kú. Wọ́n sọ fún mi, èmi ni mi gbọ́. Wọ́n sọ.
Irọ́ wọn lẹni tó jí sí kó tó kára yòókù lọ́gbọ́n irú wá lè wà ní gbà ní.
Àyàgbọ́ tán ní pé kò dá kí n tiwa ṣáà àwa la inject ẹ̀ nàbí èwo ni?
Ó yà mí lẹ́nu àbájọ ń pè é o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Thank you. God I hear you.
Ó ní question tí mo fẹ́ béèrè. Ṣé kò yẹ pé mi náà ti kó nǹkan tá à ń sọ yẹn?
Bíi ti báwo?
Àfi kẹ́ bí mi ọ̀rẹ́ mi torí Ọlọ́run.
Àfáà jó ló tún béèrè wèrè.
Because èmi àti ẹjọ́ ṣe tún sọ jẹ́ ká bẹ̀rẹ̀.
Tani?
Ṣé bí mo ti ní? Just to some, just.
Just.
Yeah.
To what?
Just to some, just to some.
Máa wo wèrè.
Just two.
Ó ní two some.
Ina two, two some.
Just. Ó mọ̀ pé o ti ń Kaduna báyìí. O ti ń kódà o ti ń bìdà ó ń pè just nílẹ̀ ilẹ̀ bẹ̀ yẹn. Ọ̀nà ẹ̀ ti jìnnà Ṣókótó ló wà. Two some.
Ẹ ní sùúrù gbọ́dọ̀ sọ ń sìn pé ìwọ àti ẹlẹ́jọ́ ṣe tún sàn papọ̀.
Just to some.
Ìwọ náà ti kó nìyẹn. Ah! Inú yàrá yìí ò ṣe é gbé pọ̀ pẹ̀lú àwọn pípọ̀ yìí mọ́.
Just. Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ pé kí ni kò sí lọ? Kí ni gbogbo ìtumọ̀ ilé ìsìn? Ó máa ní rógun àrùn sí. Ó dàbọ̀rọ̀ máa lẹ̀ mọ́ mi pẹ́kípẹ́kí. Ṣé wo mọ̀ wípé ẹni tó jí sí kòtò ó kára yòókù lọ́gbọ́n ni? Kí ló fẹ́ máa sympathize lórí aṣẹ́wó? Gbogbo àlàmọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí ó dangerous. Tí wọ́n bá padà lò wá, ó possible ká kó HIV wọ́n ṣe kó yìí. Ah, wo bí mo ṣe wà yìí mi ìtẹ̀ mọ́ tí mo fẹ́ sọ sí o. Ju pé má jẹ́ kó fọwọ́ kàn mí. Má jẹ́ kó fọwọ́ kàn mí. Torí ìyá mi àti bàbá mi mọ̀ pé iṣẹ́ tí mo yàn láàyò lélẹ̀, mo kàn kówó lọ lé.
Ṣé rí báyìí nísìn, nígbà tí Tóyìn wàásù fún wa tó ní ká fi ṣe ìsílẹ̀, nígbà tí Tóyìn dìbò nígbà tó ń bá wa sọ̀rọ̀, àgbọ̀ o, àdá lóhùn ládùúgbò yẹn sọ́tò tó ṣe bá wa sọ́tò pé ẹ tiẹ̀ fi ṣe ìsílẹ̀ kẹ́yìn náà gbọ́ náà gbọ́. Ìfá ta fi ṣe yẹ̀yẹ́ ni kò sẹ́ni tó dá lóhùn wa o. Ṣé ẹ ti rí bí tá a bá yára wa dé báyìí nísìn? Ìfá títí wa náà ṣọ́wọ́n àti pé àbá gan sí ẹ̀fà àti ìní. Kí ló dá wa lójú bá wa kò tí ì ní HIV yìí gan sef? Ẹ ìfẹ́ ìwọ ṣe rí ìfá ibi tí a bá mi dé yìí, èmi tẹ̀ ti yapa, mo yọ ẹsẹ̀, mo yọ gbogbo ara mi. Ṣé ibi tí Tóyìn wà yẹn gangan, mo mọ ọbẹ̀, èmi gan wà lọ sí church ẹ̀ gan, èmi gan ti ṣe tán, mo ti fàyè mi fún Jésù, mo ti fi life mi fún Jésù, mo ti di ẹ̀sì, mo ti di ẹ̀sì ọ̀rẹ́ jọ dábàá jáwọ́ lọ́rọ̀ mi, mo ti yọwọ́ lọ́rọ̀ yín.
O lè imagine, ó ní màmí kan tó máa ń pè ní Jogbo, Ìjẹ̀bú ló wà. Tí mo sọ pé ó pè mí níjẹta, ṣé o kí mi ò sọ ọkọ tó torí ẹ̀ pè mí? Níṣẹ́ ló láti máa sọ fún mi wípé láàárín ìjẹta tó ń pè mí sí alẹ́ ìní, ó ní mo gbọ́dọ̀ travel ṣá.
Ó sọ yẹn fún mi tẹ́lẹ̀.
Mi ò mọ̀ máa sọ fún ẹ̀yìn, mi ò mọ̀ pé báyìí ló ṣe máa padà rí. Ó sọ fún mi wípé ó jẹ́ yíyá ni, bó jẹ́ pé kí n jí owó gbé ni. Ó ní in one way or the other, ó ní mo gbọ́dọ̀ wá owó kan ṣá ni. Ó ní torí mo gbọ́dọ̀ travel mọ́ kí travel fún kẹ́ni.
Kọ́kọ́ kí mi kú oríire.
Congratulations.
Ó ṣàmà Alao Latif. Alao Latif Investment. Wọ́n pè mí lánàá. Mo ṣe máa sọ fún ẹni ọ̀rọ̀ wọn mi ò jẹ́ kí n sọ fún ẹ, má bínú rẹ mi. Wọ́n pè mí lánàá. Wọ́n ní àwọn tí bá mi process visa mi. Mo ti gbàgbé kí n sọ fún ẹ.
Irọ́ ni o.
Ẹ̀dá wí fún tó ń gbọ́, orí ló kó yọ.
Ó ti bọ́ sí èmi náà travel.
Jájọ máa lọ.
Ẹni a sọ fún tó gbà ó, ẹ̀dá ló kó yọ.
Ọ̀nà tèmi ò tiẹ̀ jìnnà yọ step mo fẹ́ padà sí lóko.
Ẹni máa sọnù láyé mi.
Àǹtí, ẹ wò, ẹ̀bẹ̀ ni màá kọ́kọ́ bẹ̀ yín fún ìgbésẹ̀ àkọ́kọ́ fún nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn. But mo mọ̀ pé tí ẹ bá wo ọkàn yín dáadáa, ẹ rí pé mi àti ìyàwó mi ò kì í ṣàdẹ́jà ènìyàn, nítorí pé gbogbo nǹkan tẹ́ sọ fún wa, a ready láti listen sí, a dẹ̀ fẹ́ ṣe nǹkan tẹ́ ní ká ṣe. But Ọlọ́run rán àwọn adẹ́dàá èṣù kan tó kọjá lọ́jọ́ yẹn tó dẹ̀ pàkúta sọ̀rọ̀ wa. Ìyẹn ló fà á tó dàbí ẹni pé nǹkan tẹ́ sọ fún wa làṣẹ kakún. Létà la padà rí pé bàbá mistake ayérayé la ṣe, wípé ẹni mímọ́ ẹni òdodo ní. Ìdí nìyẹn la ṣe wò pé a ní láti wá yín kàn, nítorí pé ojú wa rí òkun rí ọ̀sà. But for now, gbogbo nǹkan tẹ́ fẹ́ ká ṣe pátápátá, a ready láti ṣe. In fact, gbogbo sources tẹ́ ní ká lọ ṣètọrẹ àánú fún, a ready. Stand still wọn gọgọgọ ibẹ̀ la máa dé. A dẹ̀ ready láti wọ gbogbo ilé àwọn ọmọ aláìníyà láti ṣàánú fún gbogbo wọn, kí gbogbo nǹkan táwa náà ń lé kó lè tó wa lọ́wọ́. Pàápàá jùlọ ìrìn àjò tá a tún fẹ́ gbégbèsè yìí kó lè jẹ́ rọrùn fún wa. Ẹ̀yin gangan mo wá ń promise yín pé tẹ́ bá máa fi kúrò nínú ilé yìí, ẹ̀rín ayọ̀ lẹ máa bá kúrò níbí.
Àmín Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ. Èmi ò bínú, bọ̀ a dúpẹ́ fọlọ́run. Ṣé iná rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Bọ̀ a ti dúpẹ́ fọlọ́run pé ojú wa ò tún ní padà rí bímọ láéláé.
Àmín.
Torí ègbé ni ẹni tí a kò fi iṣẹ́ náà rán tí ó sì ń jẹ́ iṣẹ́ náà. Ègbé dẹ̀ ni ẹni tí a fi iṣẹ́ rán tí kò jẹ́ iṣẹ́ náà. So bó ṣe jẹ́ nìyẹn, àdúrà wa gbà lórúkọ Jésù.
Ẹ wo madam, ọ̀rọ̀ wa dàbí ajá tó lọ sílé ẹkùn tó bọ̀ ni. Gẹ́gẹ́ bí ọkọ mi ti sọ, àwọn churches yẹn ẹ máa bá wa list ẹ̀. Ọkọ mi máa ṣe arrangement, á hand over fún ìyá ọkọ mi. Ẹ̀yin méjèèjì ẹ jẹ́ ló bá lọ ṣe.
Ẹ wo àǹtí Jàre, ṣẹ́rí gẹ́gẹ́ bí ìyàwó mi ṣe sọ, kò ń ṣe church nìkan la fẹ́ mú tọrẹ àánú lọ, bẹ́ẹ̀ ni àtàwọn mosque tá a bá tún mọ̀ náà, kò síbi tọ́lọ́run ti ń gbàdúrà.
Olúwa ṣeun, àdúrà wa gbà.
Àmín àmín mà. Ẹ àǹtí, mi wà ní fẹ́ dá yín dúró. Má dìde, máa wọnú ilé ńsìn láti lọ já chẹ́ẹ̀kì fún yín gẹ́gẹ́ bí àdéhùn tí mo bá Ọlọ́run ọba dá lọ́kàn mi wípé tẹ́ bá débi tẹ́ bá ń lọ, mo máa ṣe fún yín.
Ṣálóbìnrin o tí kì í pẹ́ràn dẹ́dá màmá hùwà kíwà kan. Ọkàn ló wà àtẹgbẹ́kẹ́gbẹ́ àgùntàn tó bára báyà mi àjẹgbẹ́ o ṣẹ́ẹ̀rì wá wọn. Ọmọge mòwe, ọmọge mòwe, ọmọge mòwe o. Ẹ bá tètè sọ fún wọn kọ́ńkọ́ kóhun tí ó dá.